Adé orí ọ̀kín, adé orí ọ̀, adé orí ọ̀kín. Come if you are for my daddy, come. If you are not for my daddy, don't come here tonight o, because màá fún yín lẹ́sẹ̀ lẹ́nu. Jọ́mọ̀ jọ́mọ̀, jẹ́ kó máa bú Àyìndé ebú òṣò yálà yà wọn. Jẹ́ kó máa bú ẹ ebú òṣò. Jẹ́ kó máa rí adé orí. Mi mọ̀ bóyá kìíní yìí ló lè ṣiṣẹ́. Ẹ kọ́kọ́ wò bí ayé YouTube wa ṣiṣẹ́. Bóyá tẹ́ ẹ bá wá fáyìndé lẹ́nu, don't come to me o. I am for K1 tonight. Yes, another baby mama saga. Yes, and please guys, if you are for my daddy, yeah. Ọmọ ti bọ̀ wálé, another ọmọ. Hey, Ọlọ́wọ́ ṣeun, wọ́n kàn ń pọ̀ sí ni. Ọmọ ti bọ̀ wálé o, ọmọ ti bọ̀ wálé. Serena, Serena ló dé lẹ́yìn yé. Serena, welcome jàre. Ọmọ ti bọ̀ wálé, Serena ti dé. Mọ́mì, ẹ fẹ́ jókòó. Ọmọ ti bọ̀ wálé, ọmọ Ibo lélẹ̀, ìyá àmórúkọ ìyá ẹ̀, ọmọ Ṣúkú Èmẹ́ka yìí ti bọ̀ wálé. Mọ́mì, ẹ̀ka lẹ́mà, ẹ jókòó kẹ́lá. Ọmọ ti bọ̀ wálé, àmọ́ máa pọ̀ sí ní gbogbo àwọn ọmọ Àyìndé àpọ̀. Ẹ bá mi jókòó, ẹ bá ti dé. All of you that want to join me, please come up and sit down. Ní alẹ́ yìí, mo gbé ìròyìn ayọ̀ wá fún wa ni. Ẹ no saga kọ́, we are not in saga. Explanation lẹ need, and I will give it to you tonight. Believe me, for every one of you, I am standing by him, Princess Adedoyin Sola, and I will tell you why I'm standing by Ayinde tonight. Whether you like it or not, please just listen to me. And when you're listening to me tonight, listen with open mind. Gbogbo ẹnikẹ́ni, gbogbo abiyamọ tó máa jèrè ọmọ tó bá wá sí alẹ́ yìí, ẹ máa bú mi lẹ́nu tó pé mo fẹ́ stand by Ayinde o. Please just know that I have my point. But nǹkan tẹ́ kọ́kọ́ máa ṣe fún mi ni pé just wait, just wait and listen to me, and then you listen to my panelists. Gbogbo ẹ̀yin panelists, ẹ fẹ́ gùnkè, ẹ gùnkè, kẹ́ wá o, kẹ́ jókòó, kẹ́ jókòó bí ọmọ jẹ́jẹ́, bí ọmọ Ọlọ́run. Ó yá. Ọmọ ti bọ̀ wálé. Serena, Serena, welcome home. Serena ọmọ Ibo, káàbọ̀. Daddy mi try, ó lọ káàkiri. Mọ́là ló kù tó máa gbọ́mọ wá fún wa ń sìn. We are waiting for Mọ́là. We have Yorùbá, we have Igbo, now it's Mọ́là we are looking for. Yay! Ọmọ ṣukú nàmú ibi o, ọmọ ti bọ̀ wálé, ọmọ ti bọ̀ wálé, ọmọ ti bọ̀ wálé, ọmọ ti bọ̀ wálé. Plenty children. Ah, daddy mi ti lose count. Ẹ máa bọ̀, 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 ẹ máa gbogbo yẹn bá ti dé, ẹ jókòó, ẹ jókòó, kẹ́ ẹ bá mi yọ̀. A tún ti gbọ́ ọmọ wọlé. Gbogbo àwọn tá a ṣe wàhálà lórí ọmọ la máa jèrè ẹ̀. Àyìndé ń kí yín. Gbogbo èyí tẹ́ ṣe wàhálà, ìyá Ṣukú Emeka, ìyá Serena, no worry, na you train the children, your child, you go jèrè ọmọ, no worry. Ó yá, ẹ ṣáà máa kó wọn wálé. Ọmọ ti bọ̀ wálé. Ẹ Serena, káàbọ̀, káàbọ̀. Àwa ìyá, àwa àǹtí ẹ gbà ẹ wọlé. I am the first child of your daddy. Èmi náà, bàbá ẹ̀gbọ́n ò gbà mí, kò gbà mí lọ́mọ, ọmọ àlè ní mo wà ń ta. Ẹ jẹ́ bá mi power tap, ẹ bá mi power tap. So Serena, you are welcome. I am the first born. Èmi gan, Àyìndé ò gbà mí, ọmọ àlè ni mí. Ẹ ti rí nínú wa mi, wọ́n ní tílé bá ń tòrò, ọmọ àlè bẹ̀ yóò tí ì dàgbà ni. Látìgbà tí mo ti dàgbà báyìí, Àyìndé gan ti mọ̀ pé wàhálà lòun bí lọ́mọ. Ọmọ àní irú kí lèyí, ọmọ ànífowó ṣe. Wọ́n tún ti gbọ́ ọmọ wá bá wa. Irú kí lèyí, ọmọ ànífowó ṣe. Wọ́n bùrẹ̀ gbó fa Ọmọ ànífò wọ́n máa gùn tọ̀gbọ̀n. Ọmọ ànífò, irú kí léyìí ọmọ ànífowó ṣe? Ìyá Serena, Mama Serena, ẹ bá mi power tap. Wọ́n mewúrẹ́ dúdú, wọ́n mú rédíò fa ọmọ ànífowó. Wọ́n tún ti gbọ́ ọmọ mi wá bá wa o, ẹ gbà wá o. Daddy, kí la ṣe gangan? Kí la ṣe gangan tẹ̀ ń kó ọmọ wa bá wa nínú ilé? Daddy, wait. Daddy, ẹ má sọ̀rọ̀ mọ́, ẹ má sọ̀rọ̀. Daddy, ẹ̀yin ẹ ní sùúrù, ọmọ anífowó ṣe, ẹ̀yin ẹ ní sùúrù. Ẹ bí gbogbo àwọn ọmọ Nàìjíríà, ẹ kí la ṣe gangan? Ó yá, ẹ dá wọn lóhùn. Yálà yà yín, bàbá bàbá yín, bàbá bàbá yín ti dé. Yé àti orí ọ̀kìn. Ẹ wá join wa, a máa tó ṣèkó wọn. Adé orí £40 mà, Adéọlá Akínyẹdé, £40 glasses. Adé orí ọ̀kìn yé yọmọ ìyálàyà wọn. Ìwọ tó bá gbórí wọlé, á dùn ẹ, wà lóyún. Daddy mi máa dùn ẹ, Àyìndé máa dùn ẹ dáadáa. Bàbá bàbá yín, bàbá bàbá yín sì dé. Yé adé orí ọ, adé orí ọ̀kìn, ah, adé orí ọ gbórí wọlé. Tọ́pọ̀ wá ṣe fẹ́ bí kí ọ wàá gboko pẹ̀lú àbọ̀. Adé orí ọ̀kìn, ó yá, má bọ̀ wá, máa bá a fọ ẹ̀yìn. Ah, mummy Farida, daddy mi èébú òṣò. Àyìndé, I stand by you, I stand by you. Yes, ẹ Àyìndé, daddy mi ẹ̀ dúró. Yes, èmi Àjọkẹ́, mo wà nínú àwọn ọmọ Àyìndé. Àyìndé tí máa ń pè rẹ̀, á ní òun Àyìndé olóko ńlá tó bímọ púpọ̀. Ara wọn lè ní Àjọkẹ́ ẹjọ́ ẹ̀kọ́ mi. Àyìndé ní òun lolóko ńlá tó bímọ púpọ̀. Now, good evening everyone. Ẹ káàbọ̀ sí ètò. That's just on a very, very jovial note la fi bẹ̀rẹ̀. Yes, we have seen the video circulating around of a woman, an Igbo lady, olóko yalumọ. Bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́, ẹ bá mi power tap. Olóko yalumọ ni daddy mi. Yes, olóko ńlá, olóko yalumọ. Okay ma, the WhatsApp number, I will write it down. Like most of us, a ti rí fídíò yẹn. Tí n bá tún play ẹ̀, mo kàn lè nǹkan, mo kàn fẹ́ kí gbogbo wa bẹ̀rẹ̀ with this. Ẹ má bínú, ó lè jẹ́ repetitive o, but at least it is something that for us to have something to talk about and start with. Ah, no, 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 ẹ tẹni ẹlẹ́ni mo fẹ́ lọ gbé síta. Ah, okay, now wait, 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 wait. Ah, daddy mi máa kọrin mọ́ ọgbọ́n wọn máa fi wá ṣe wọn á là lórí tà ń wọn á là lórí tà ń wò ní. Ẹ má worry, á lórí tà wà ń wò. Àyìndé, ẹ má worry, ṣẹgbọ́n. Oya, now while I'm
Wasiu Ayinde Marshal.
Sorry.
We dated for about 7 years plus before I eventually took him for Azizat. Though by the time I told him about the pregnancy, he said he was not interested that I should abort it, that he will send one of his boys to me to give me money for the abortion. I waited and waited.
That's the number, mommy.
There was no response. And I went to
Now, ẹ̀yin tèmi, mi ò ní play ẹ̀ jìnnà. Yes, number one, gbogbo wa la rí fídíò yìí tó ń circulate of a young lady. Yeah, this lady should be in her 40s, I mean early 40s or in her 30s, late 30s. Yeah, ó ké jáde, ó lóun bímọ fún K1 The Ultimate. Bẹ́ẹ̀ni, K1 The Ultimate. The girl, the love child is 13 years old.
Ọmọ yìí lòun máa pé 13. The child spoke. Ó béèrè fún bàbá ẹ̀. Tí ọmọ yẹn gangan ni mo fẹ́ play mi wá mọ̀ bí tí mo jù sí. Ẹ má bínú, ẹjọ́ yìí tèmi, ẹ má bínú. Mo fẹ́ kí ẹ gbóhùn ọmọ yẹn ká tó sọ̀rọ̀. K1's child. Bàbá mi tiẹ̀ wà ní party tiẹ̀, ó ṣeré, ó ń ṣeré kiri, ó ń ṣiṣẹ́, sọ̀rọ̀ ṣẹ́ ni bàbá ń sọ, ó ń ṣiṣẹ́ lọ, kí ló kàn? Okay, this is the child.
My name is Azizat Tiwalade Aduke Serena Ainde Masha. I'm the daughter of K1 the Ultimate, and I'm also the daughter of Ogechi Amahusu. I'm here for the good help from everybody. I'm a young performer and I'm 4 years old. I was born 2013, 2nd of December. I'm here to tell everybody that I'm a performer, I'm a star girl, I'm a hype girl. I also have a music that I wrote by myself with things around, but I've not seen anybody to establish me and push me through. Let me be as popular as everyone. But I'm here. I heard that my father is a billionaire. He has money, if not a trillionaire. I heard he has money, but I'm not feeling like I still see other siblings making it, having money, driving cars all around, promising to help, that they will help me, they will help me, they will see me through.
Ẹ bá mi pa tap ẹ jọ̀ọ́.
I've stopped school since, but some people will come try to take my video to help me, but at the end,
In the first instance, she introduced herself. Ó lọ́mọ ẹni báyìí báyìí lòun, ó ti yé yín. For every one of us judging online, ohun tí mo kọ́kọ́ sọ fún yín nìyẹn pé I will stand by Ayinde for this and I will tell you reason for it. And you know me, standing by him does not mean I should not say the truth. You understand? Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ gbóòótọ́, ẹ máa bọ̀, ó ti yé yín, ẹ ti mọ̀ mí. In as much as I love my daddy, though kò gbèmí náà, ọmọ àlè ni mí. In as much as I love him, you know pé mi ò kí ń pa irọ́ when it comes to nǹkan tí ò dáa. And you know what I stand for. Children on this platform. I love children. I advocate for children, and I'll continue to advocate for children. But come to think of it, for every one of us that has judged K1 since yesterday, tí lady ti jáde. Number one, yes, you can say this girl really looks like Mama K1. Mama tó bí K1, grandma wa, ọmọ yẹn jọ lóòótọ́, ó jọ bí ìmú, ká má pa irọ́. But can we authoritatively say that child belongs to K1? Because already a ti kọ́kọ́ ń judge based on the fact that, yeah, ẹnìkan jáde, so anybody can come out and say pé bàbá ẹ̀ ló bí òun, gbogbo yín dẹ̀ máa gbà á gbọ́. That is number one. Ẹ má bínú o, díẹ̀díẹ̀ ni máa mú o. A gbọ́ lady yìí rí níta. Tẹ́ bá rántí tí ọmọ ti bọ̀ wálé, there has been rumour going on about ọmọ ti bọ̀ wálé for years. Gbogbo èèyàn ti mọ̀ pé actress Badmus, kí ló ń jẹ́, actress Bisola Badmus, definitely ó ti ń sọ fún gbogbo èèyàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé òun bímọ fún Wàsíù Àyìndé. Gbogbo èèyàn ti ń gbọ́, wọ́n ti ń mọ̀. In fact, every year, mo ti sọ kíní yẹn several times rí, whenever that child is marking his birthday, ó dà péjọ kẹta ẹ̀ ní ọmọ tí Fathia tó bí fún Ọpẹ́yẹmí, ọmọ Fathia, ìkan nínú àwọn ọmọ ẹ̀ náà máa ń ṣe birthday. Wàsíù máa kí ọmọ yẹn ní gbogbo party. Kò kí ń kí ọmọ Wàsíù, kò kí ń kí ọmọ Bísọ́lá Badmus rí, kò kí rí láyé ẹ̀ ọmọ òun ni. But the resemblance has always been there. Ìyá ẹ̀ náà máa mọ̀ ọ́ mọ̀ tó bá máa múra fún, ó ti ń múra fún láti kékeré bí Àyìndé ni. Tó bá rí ọmọ yẹn, wàá rò pa Àyìndé ni. Ó ti ń múra fún bí Àyìndé, ó ti yé yín, ó ti ń múra fún bí Àyìndé. Even gbogbo èèyàn ṣe ń bu, even in industry, but rumour ti wà for years. So that was why tẹ́ bá rí pé gbà tí wọ́n mú ọmọ lọ bá daddy mi ní orí stage, kí ojú má ti Àyìndé, ó sáré ṣe "Ọmọ ti bọ̀ wálé o, ọmọ ti bọ̀ wálé," because ọmọ pé gbogbo èèyàn ti ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ rántí ìgbà kan tí Bisola Badmus sick, everybody ló ti ń pe Àyìndé pé no, ó jẹ́ kó help ọmọ because ọmọ kò bímọ fún. Nǹkan tó fi yàtọ̀ nìyẹn. Ṣẹlẹ̀ tó bá ní èèyàn bí ọmọ síta, mi ò rò pé daddy mi lè ka iye ọmọ tó bí. Ah, wàláì, mi ò rò pé Àyìndé fúnra ẹ̀ ó lè ka iye ọmọ tó bí. So mo fẹ́ ká ní sùúrù o, mò ń bọ̀ níbì kan o. Now, a lady came out from nowhere, from nowhere, and said òun bímọ fún K1 The Ultimate. Ọmọ yìí jáde, ọmọ yìí náà sọ̀rọ̀. Kò tí òun àti K1 ò tí ì gba ọmọ yìí o. Kábàá sọ pé ọmọ ti bọ̀ wálé o. Akànyìn play orin yẹn ni o fún gbogbo ẹ̀yin abiyamọ. Mummy, àǹtí mi, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n kúrò. Yes ma, ẹ káàbọ̀ ma. So definitely we don't know the truth now, bóyá òun ló ní ọmọ o àbó òun kọ́ ló ní ọmọ o. Nǹkan tó yẹ kí gbogbo wa ṣe ni pé ká pé K1 The Ultimate, daddy Àjọkẹ́, olóko yalumọ tó bímọ púpọ̀. Ẹ jọ, ìkan tún ti wá identify ara ẹ̀ pé ẹ̀yin lẹ bí òun o. Ṣé lóòótọ́ ni? Before ká tó bẹ̀rẹ̀ sí ń bú Àyìndé o, for now, daddy mi, gbogbo ẹni tó bá bú yín, wàhálà máa bọ́ṣọ lẹ́ẹ̀já ni. Wọn ò lè bú yín o. Ẹ̀yin ẹni sùúrù, ẹ bínú pé ní èèyàn kan bí báyìí. She will fight for you. I will fight for you, okay? So for now, tá bá wo ọmọ yẹn, ká wo ọmọ yẹn dáadáa, ó dàbí pé màmá tó kú tí Emmanuela àti Fathia tí wọ́n ń jà lé ẹsẹ̀ daddy mi níjọ́ yẹn, ó dàbí ìgbà tẹ́gbọ́n màmá yẹn báyìí, ah, ó pọ̀ ni. But for now, I need the medical record that says that child is Ayinde before I can talk. Secondly, this woman came out with this child. Ọmọ yìí sọ nǹkan kan jáde. Ó ní ó dárúkọ ẹ̀, Serena Àyìndé. Ó ní Serena lòun jẹ́ nínú àwọn ọmọ tí daddy mi bí, nínú àwọn ọmọ Fathia, Serena wà nú ẹ̀. So daddy mi, ó possible pé daddy mi ló fún lórúkọ lóòótọ́. According to this woman, wọ́n ní wọ́n send orúkọ sóhun. Ó láyìndé send orúkọ sóhun. Tẹ bá rántí ìgbà tí Bísọ́lá àǹtí mi wà níbí báyìí, daddy ló send orúkọ sí Bísọ́lá lọ́dún náà lọ́hùn lóòótọ́ lóòótọ́. But for this one, mo ní nǹkan kan tí mò ń bá bọ̀ nbẹ̀. Ó ní daddy ló send orúkọ sí òun tí ọmọ ń jẹ́. Ó náà sọ orúkọ ní Ìjẹ̀bú. Then ó ti yé yín. Now, going forward, this child came out now, introduced herself and said something. She's talking about her father being a billionaire. Number one, for this very young lady that has these children, ó lọ́mọ mẹ́ta lòun ti ní. This is a lady tó lóun lọ ń ṣe pedicure fún Àyìndé nílé. Now, ìwọ tó ń ṣiṣẹ́ fáyìndé, you went to work, yeah? And let me tell you something. Allegedly, allege ni o, wọ́n ní kò sí gbogbo àwọn ọmọ aláta, ọmọ ẹlẹ́ran tó ń bá Àyìndé ṣiṣẹ́, allege ni o, tí Àyìndé ò kì í nà lẹ́pọ̀n. I don't know if it is true or not. Wọ́n ní if you are a cleaner, you are very good to gbé ìdí sí ẹ̀yìn, Àyìndé will knack you, allegedly. Okay, so I don't want to believe that. Yeah, mi ò tí ì fẹ́ gbàgbọ́ torí mo trust daddy mi. Tí èèyàn bá máa jẹ ẹja, á jẹ èyí tó ní ẹyin nínú, ẹyin gbàǹgbà. But wọ́n ní allegedly that we have so many men like that. Our big men in the society that you see, most of them can sleep with anything sleepable. Kò yé yín. Mi ò yọ ọkọ tèmi Àjọkẹ́ sílẹ̀. When it comes to women, you cannot trust any man. So that is why I will not say Irọ́ tó pamọ́ daddy mi pé daddy mi ń dú àwọn ọmọ ọ̀dọ̀. Ah. Wípé gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ nínú saloon tí daddy mi ṣí, tí wọ́n fẹ́ fi ṣoríire fáwọn ọmọ aráyé, ní gbogbo àwọn ọmọ tó ń ṣe pedicure, tó ń ṣe manicure, tó ń ṣe, tó ń bá wọn to ẹ̀yìn, ní Àyìndé ńlá lẹ́pọ̀n, allegedly. And like I told you, why I will not say irọ́ ló pa mọ́ daddy mi ni pé most of our Nigerian men can sleep with anything sleepable. Even if you put perfume in your obo every day, kóbò ẹ máa smell nice. Ọkùnrin mi máa ní òbò ọmọ ọ̀dọ̀ bó ṣe máa ń rùn yamayama ẹ lòún fẹ́ gbọ́ ohùn ẹ̀, òórùn yẹn natural. Wọ́n á ní wọ́n ti da perfume sí tiẹ̀. So like, I want to believe, I don't want, sorry, I don't want to believe that, but we have seen something now. This lady said she is just an ordinary lady doing pedicure for daddy, and she goes there to help Ayinde to do pedicure. Bí pedicure bó ṣe wá di bedicure, we don't know. Pedicure became bedicure, we don't know. Some men like oboloka gbàbẹ́. Now, bó ṣe wá di pedicure, I don't understand. But she said òun máa ń ṣe pedicure fún wọn, òun wá di ẹni tó lóyún fún wọn. You said you told K1 the Ultimate that this is not the first pregnancy. Serena is not the first pregnancy. The first pregnancy, ó lọ bàá jẹ́ nígbà tó ti ro ikú ro bàbá mi. Ah! Lọ́wọ́ bí ẹ́. Serena, for the fact that oro kúrò Àyìndé in the first instance, nígbà tí ohun daddy mi ò là, tẹ́ bá rántí ìgbà yẹn, tẹ́ bá rántí ìgbà tí ọmọ Serena, ìyá Serena yìí sọ o, ìgbà tí Yewande o, Yewande o, ayatàgídé mi wá sí Yewande o, lójú ẹlẹ́yìí ẹ, àwa Yewande lójú ẹlẹ́yìí ẹ. Ìgbà yẹn ni o ní daddy mi lọ ń dó ọmọ ní pedicure. Ìgbà yẹn ni, torí mo rántí vividly when K1 was sick, tí wọ́n lọ ní wọ́n ní problem lórí throat wọn, tí wọ́n lọ ṣe operation fún wọn, tí Yewande, ìyá Sàbẹ́là wájó wájó pẹ́, ìyá Sàbẹ́là wájó wájó pẹ́, tí ìyá Sàbẹ́là ò jó pẹ́. That was the time tí ìyá Sàbẹ́là jẹ́ ojúlówó aya nílé popsi mi. So gbogbo ìgbà tí ìyá Sàbẹ́là tó dúró ti bàbá tèmi, àṣé bàbá mi ọmọ ní pedicure ni bàbá mi ń dó. Now, lady yìí sọ̀rọ̀, ìwọ wá ní you got pregnant as at that time, but because of his sickness you decided to abort because o ò mọ̀ bóyá ó máa kú àbó máa yè ni. So definitely, o ò lè bímọ fún òkú, torí o mọ̀ pé tí Àyìndé bá ti kú ńgbà yẹn, o ò lè rí property gbà, wọn ò dẹ̀ ní mọ̀ pé o bímọ fún. So you were wise enough as at that time to have aborted because you knew there was no future having a child for a dead man. Yeah? Now, you said you now got pregnant again when he came back. Pé daddy mi tiẹ̀ tún bí abẹ́ ewé ni pé wá ṣẹ́yún. Àwọn wá rò pé mo rò pé ẹ máa kú ní popsi. Àmì ìdẹ̀fẹ́ bímọ fún òkú ayé, òkú ọ̀run. But daddy ti wá di òkú ayé ńsìn. I am coming for you. Ó sọ pé ó wá sọ pé o ò fẹ́ bímọ. You told him and he was blaming you nígbà yẹn pé ó bá dẹ̀ fi oyún yẹn sílẹ̀. After that, you said you dated him for 6 years or 7 years. Sincerely, I don't want to believe you. Do you know why? I'll say one thing. Most of you ladies, you say you're dating a man for years. This is a married man. Not even a married man. A born polygamist, a born cheat, a born serial lover. You said you were dating him for 7 years. Definitely, he was not the only one in your life as at that time.
That is why I am not going to agree. I stand with Ayinde gidigba. Ẹ tó wá ní kí n má stand pẹ̀lú bàbá mi, èpè ló máa gbà lálẹ́ yìí. Now, you now told us, yeah, you said you were dating him for 7 years. You wouldn't have been dating him only as at that time because you were a young girl. Because if you were dating him for that 7 years, ìwọ náà ti sọ pé, "Ah, Daddy, I want to come inside." But even when you said you have been dating him for 7 years before you got pregnant, after that, you now, kò sọ pé òun fẹ́ fẹ́ o, ó kàn fi ẹ́ warm bed tó bá ti wá ṣe ẹsẹ̀. Ṣé mo pé girlfriend is different from àwọn tí mò ń yọ́dó? Àyọ́dó ni most of you. Ṣé àwọn tó wà nínú ilé Àyìndé tí wọ́n ń ṣiṣẹ́ ní ṣọ́ọ̀pù daddy mi níbi tó táwọn ti ń ṣe ẹsẹ̀, daddy mi ni mo gbọ́ tó ń ta irun. Daddy tèmi Àjọkẹ́ ta irun, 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 gbogbo ẹ̀, gbogbo òwò ni Àyìndé ń ṣe. Gbogbo àwọn tó láwọn bá daddy mi ta irun àbáwọn bá wọn ṣe ẹsẹ̀, tó tí daddy mi bá ń yọ yín dó lẹ́yọ kọ̀ọ̀kan, ṣé yín náà máa kara yín, ẹ máa kara yín sí girlfriend ni? You're not girlfriends, you are just ajidos. Ẹ mú àwọn obìnrin tí èèyàn máa kó jọ, ẹ tó máa kó jọ tẹ́pẹ́ anytime tí bá fẹ́ pa ẹran, máa kàn lọ mú ẹran, máa pa. Ẹ mọ̀ pé daddy mi ní farm, ẹ kàn dàbí farm ni tó kó yín jọ, tó mú yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ó ti yé yín, because most of you, gbogbo ẹ̀yin tẹ́ wà ní Ojúṣàgbọ́lá resort, tẹ́ bá fún mi níwèé, tẹ́ bá sùn mí, máa ṣe yín léṣe. Mo sọ fún yín pé àlẹ́jì ni pé wọ́n ń do yín, àbí mi sọ pé àlẹ́jì ni? So most of you now that you know that he's married, or he was married, because now Ọlọ́run bá bàbá mi ṣe, kò sí obìnrin kankan nílé bàbá mi mọ́. Ọlọ́run ti bá mi lé gbogbo wọn kúrò. Emmanuela tó fẹ́ máa ṣojú báyìí, tó fẹ́ máa ranjú kiri, tó fẹ́ máa bá daddy mi ṣe fìlà, daddy mi lè dànù. Mi ò like kóbìnrin máa ṣọ́ mi kiri. Now, most of you now, as at that time, Emmanuela was home nígbà tí gbogbo àwọn tí inú resort tó ń dó daddy mi o. Nígbà tí ìwọ tó lóo bímọ fún popsi mi yìí, as at that time, ẹ wo àyànfẹ́ alẹ́ yìí, ẹ tó bá bá mi, tó bá tí ó bá gbèjà bàbá mi bíbá, èpè ló máa gbà. Mo wá tìjàtìjà ni, mo wá togun-togun ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, I stand with K1 now. As at that time that you You ma, yes, àǹtí mi, èmi àti máa wojú ara wa ní alẹ́ yìí.
Máa ṣépè fún máa pọ̀.
A máa wo, we will look at ourselves in the eyes. Now, when you were sleeping with him, Ìyá Isabella was there. Ìyá Isabella ló ń gbé kiri, ló ń showcase. That same time tí wọ́n lóò bímọ fún yẹn, that period náà, òun ni àwọn actress náà bímọ fún o. Nǹkan tẹ́ ẹ̀ tí ì mọ nǹkan kan, ǹjẹ́ mọ àwọn actress mi tọ́ yìí ń gbọ́mọ Àyìndé dání tẹ́ ẹ̀ tí ì mọ̀ àtòyè yín. By the time you know, when my daddy he pass away, children dey carry them and meet us. A máa jókòó, a máa pín ogún Àyìndé ni tó bá ti kú, but kò tí ì kú, ó máa tó bí 40 years time kó tó kú, because mo rí nínú àlá ni. Now, you knew that he had a wife. Did he promise? Wait, wait, wait. Did he promise you marriage? Bose Wilson. This Bose Wilson, is this not Bose talk? Àbí Bose kí ló máa ń jẹ́? Please, you said, why are you talking like this as if you are not a woman? Or are you interested in K1? On K1, oh, tiẹ̀ gbóyìnbó. My dear, you don't understand me. Number one, you remember that I know you very well. Nígbà tí Naomi, Olórí Naomi, you wanted saga. Have you forgotten that I'm not in your league? Have you ever seen me exchanging word with somebody like you? Can you please get your ass out of my platform? Because mi ò kí ń bá dollar sọ̀rọ̀. I ban you. Who is this one? Eléyìí tó máa sọ̀rọ̀ bí òpònú yìí. Am I in your clique? Am I in your sàwáwù? Mo máa ń bá yín jà ní àbó ìyá wèrè jọ kó ṣì dànù. Now jàre, kí n má sọ̀rọ̀ lọ. Now, you, this very beautiful lady, yeah, you were warming his bed.
And he had so many wives, so many women as at that time. Obìnrin pọ̀ tó jẹ́ pé bàbá mi hang wọn kiri ni. Yẹ ó dẹ̀ wá ní obìnrin kan tó ń gbé, tó sọ di olo, tó jẹ́ pé ojú ẹ̀ báyìí, ìta ló wà. Ó ń showcase. You were a very young girl as at that time, and he was showcasing a particular woman, Yewande, as his wife. Yeah, and as at that time, remember that a lot of children were already out there tí àwọn èèyàn ti sọ pé Àyìndé ò tọ́jú wọn as at that time. Ẹ bá mi power tap. You were listening. At least you said you are Igbo, yeah, but you understood what was going on. You can understand Yoruba very well. Oh, daft bí bọ́sẹ̀ yẹn. Oh, daft bí yẹn torí yẹn daft. I could see that you're very intelligent as a young girl. Most of you ladies, I spoke about a friend of mine. Wọ́n máa ní mo máa ń ṣèké gan, but máa sòótọ́ fún yín. Reason tí máa fi ń ṣe èké ni wípé máa fi ọ̀rọ̀ wé ọ̀rọ̀ ni. That my friend, kẹ́ máa wo àwọn obìnrin yìí o, obìnrin mi ò ní orí lọ́wọ́. Obìnrin mi máa ń believe pé you can trap a man down with children. No way. Some of you, you intentionally are having children for Ayinde for that purpose of the name, the tag of having children for Babalaye. Some of you are intentionally having relationship with Ayinde because you just want to be known that o ti dó Ayinde rí. Mo ní èèyàn tó dó Ayinde rí, mo fi Ọlọ́run bá búra. Tí ó wá fẹ́, ó fi okó Ayinde hàn mí years back. Òun ló jẹ́ kí n mọ̀ kókó daddy mi tóbi. Ó fi fẹ́ fi hàn bẹ́ẹ̀, mo gbójú bọ̀.
Àjọkẹ́, ṣe ń polówó kó daddy àbí kí ló ṣe?
Mo ń ṣàlàyé ni. These are ladies jẹ́ pé infatuation, just for them to have the kíní pé, ah, èmi náà ti dó Àyìndé rí, nothing else. They just want to record it that ẹ mọ bọ́kùnrin ṣe máa record pé mo ti dó eléyìí rí. Ó ní àwọn obìnrin kan tí wọ́n fẹ́ record pé mo ti dó Àyìndé rí. Ṣe fẹ́ gbọ́? After tí Emmanuela ti gbé ẹrù, tí ó ti ń ju bomb sí wa lórí Facebook, tó wọ́n máa ṣojú báyìí, wọ́n máa ṣojú báyìí, wọ́n máa ṣojú bí aṣáwó ẹ́. Do you know that mo ní èèyàn tó sọ fún mi pé Àyìndé promise òun ní marriage, àwọn dẹ̀ máa ṣe marriage? You can imagine. These are ladies tí ó pé we talked about it here. A lè máa ṣeré bó a sọ òótọ́ fún yín ní ọjọ́ náà lọ́hùn pé when you saw a man doing a video out, tí ọkùnrin yẹn dẹ̀ ń sọ fún yín wípé ibi tí òun bá sùn sí níjọ́ tó bá ti sún, òun máa báṣọ sílẹ̀, kẹ́ máa fi singlet òun rántí pé I was there before, Ayinde was here before. Yeah, most of you, ẹ dẹ̀ lajú sílẹ̀, ẹ lajú sílẹ̀. Ṣebí after that ni Manuela ṣe wedding pẹ̀lú ẹ̀, àbí kò ń ṣe gbà yẹn? After Emanuela left, After Emanuela left, we still have so many of them still waiting eagerly, patiently to become the next victim. Walai, all they want is just that name. Mo fẹ́ Wàsíù Àyìndé rí. Mary Usman, wàláì, ẹ mọ tí lady yẹn ṣe. My daddy was dressing up. Wọ́n ṣe ìdóra wọn tán ni ní ọdún náà lọ́hùn. Nǹkan tí mo sọ yìí, ó ti pẹ́ tó fọkó daddy mi hàn mí o. Ó ti pẹ́, á ti pẹ́ bí 10 years or jù bẹ́ẹ̀ lọ. Àyìndé was ó ṣe wẹ̀ tán ni, wọ́n ṣe ìdóra wọn tán ni. So that man innocently went to the bathroom to have his bath. Ó dẹ̀ ọ̀rá record ẹ̀, ó dẹ̀ record ẹ̀ ó because ó ṣàfẹ́ kí n mọ̀ pé òun ti fẹ́ Àyìndé rí. Just ó ti sọ fún, ó ti fẹ́ lọ sọ fún mi pé, ah, mo fẹ́ rí sẹ̀, Ọlọ́run, mo fẹ́ daddy ẹ̀ rí. Ó tún wá fi hàn mí pé wo, ṣèbí daddy ẹ̀ rí. Ọlọ́run ló ní mi ò rí okó popsi mi tó ní kò dá kí ọmọ máa rí okó bàbẹ́. Mi ò rí okó Àyìndé, but mo rí ẹ̀yìn daddy mi tó ń dress up. Mo fọlọ́ búra, mi ò rí okó wọn, but ó ṣàlàyé fún mi pé okó wọn tó yìí. Ṣó ti yé yín now? Sincerely, so many of these ladies. So if you bó ṣe pé ra ẹ ní ọmọ area tí bàbá mi ń gbé, tí wọ́n sọ́sọ́ lé wọn di mosque yẹn ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, Ó ti yé yín. You were living in that place, you understand? Definitely you are well known, you know him ní Ọkọ́ta. God bless you. Bàbá ẹ̀ tó lè kọ́ ilé sí area yẹn, á jẹ́ pé ọmọ oníbìíní ìran ọmọ Ìgbò nìwọ náà. Now, ó wá ń jí popsi mi dó, ó ń jí dó, ó ò fi jí dídó pé kó máa gba owó lọ́wọ́ ẹ̀. Bóyá 100,000 ló ń fún yín gbà yẹn o, tó wọ́n ń daddy mi láhùn, èmi ò mọ wọn ló ní burúkú àrùn, èmi ò mọ. Tó wá wá fún yín ní táṣẹ́rẹ́ money, the little you were taking from him, that wasn't enough for you, eh? Ọmọlára Adeleye, you know I will say the truth, that wasn't enough for you. You wanted more. Now, fún gbogbo ẹ̀yin tẹ́ ń bú Àyìndé ń bí, máa ṣépè fún yín ni ẹ̀yin ẹ bú Àyìndé. Okay, you got pregnant again after the first pregnancy that you removed. Hmm? You got pregnant and then you told this man. He said, "I don't want oyún." Did he tell you or not? Yes, Selena, I love you, but I will tell you the truth first before I talk to you as a woman. Woman to woman talk. You said you were pregnant, and this man told you honorably that go and remove it. I am not a party to abortion, no. But tó bá ní mélòó la ti ṣe, ah! Ẹ má kí daddy gbọ́. Ẹ wò ó, nínú gbogbo àwa tá a jẹ́ ọmọdé ńgbà yẹn, mélòó ló ti ṣẹ́? Ìwọ tó ń wò mí tó ṣojú bí ojú mi, mélòó ló ti ṣẹ́? Now, let's go ahead and tell me the truth that most of you have not aborted one way or the other as young girls. Now, this man told you point blank, lọ ṣẹ́ oyún yìí. Hmm? The next thing you said, ó ti gbọ́, and you were waiting for K1 to send money, and he did not send money for 13 years. Have you been waiting for K1 to send you money to abort? You were waiting for him. How much ló fi ń ṣe oyún gbà yẹn? A ní bàbá abuké kan tó máa ń ṣẹ́yún fún wa, wọ́n ti di olóògbé, kọ́lọ́run bá fara fi ọ̀run kẹ́ wọn. Ọkọ mi gbà yẹn máa ń gbé mi lọ ṣẹ́yún bẹ́ẹ̀ ká tó ṣèkínní. Ṣé ó ti yé eyín? Bàbá yẹn ó máa gbé oyún yẹn, ó máa gbé já. Dókítà ni Ọlọ́run ní campus. Ẹ bèrè lọ́wọ́ gbogbo àwọn ọmọ Èkó. Ó máa gbé jáde ní nǹkan tó fẹ́ bójú ẹ̀ jẹ́ rè, ó máa bẹ́ẹ̀ gbóyún yẹn jáde ni. How many of you, how much lẹ fi ń gbóyún jáde ń jà yẹn?
Kọ́lọ́ ń fọ̀rùn kẹrù bàbá tó ń bá yín pa àwọn ọmọ ọlọ́mọ dàgbà.
Ẹ Ọlọ́run àfọ̀run kẹ ó help condition wa ni. Now, nínú how much was it like that nígbà yẹn? How much ló fi ń gba, ló fi ń yọ oyún? If you were able to remove the first one because you didn't know if he was going to survive that operation that he went for, he went for a surgery and you removed it and you said it pé torí pé o mọ̀ bóyá ó máa kú àbó máa yè ni, why didn't you remove the second one when he came back? And then when he came back, nígbà yẹn ni daddy mi ń sunkún tó ṣe báyìí lórí stage. Ah, Ọlọ́run, ah, Àyìndé, àfi kọ́lọ́run fi ọ̀run ẹ, sorry, Ọlọ́run tí fọ̀run kẹ́yìn, kọ́lọ́run dárí jì yín. K1, àfi kí Ọlọ́run kékeré kó dárí ẹ̀ ń sun ẹkún èké. Ah, Àyìndé, ẹ jẹ́ ń tán fan. Ah ah, K1, ẹ ṣe máa ń kékeré rọ́bà yẹn, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ ẹkún, ẹ dẹ̀ máa sun ẹkún èké. Popsi mi, kò dá kí ọmọ máa sọ̀rọ̀ sí bàbá ẹ̀ ní bá sọ fún mi pé ah, 419 ní daddy mi. Ah ah, kí ló dé? Ẹ rántí ìgbà yẹn, that was the time he came back tí wọ́n ṣe operation tán, tí wọ́n wo ìyá Isabella báyìí. Ah, Yéwándé, lójú ẹ̀ lẹ́yìn ẹ̀, lójú ẹ̀ lẹ́yìn ẹ̀. Irọ́ ni popsi ń pa o, wọ́n parọ́ kú. Ṣé lójú ẹ̀ lẹ́yìn ẹ̀, àṣẹ ń dóbò ọmọ oní pedicure ní gbogbo ìgbà yẹn. Àṣẹ gbogbo ìgbà yẹn lọmọ oní pedicure lóyún fún yín tó lọ ṣẹ ṣẹ pàṣírí yín ti tú sí. Yéwándé, má bínú o, mo ti ń gbèjà má sọ̀rọ̀. Ṣùgbọ́n pé wà á ti Emmanuela ẹ̀ ń jó jóńjọ́ yẹn, mo ká yín, mo snap yín, ẹ̀ ń jó, ẹ̀ ń fi daddy tèmi ṣe yẹ̀yẹ́, yín méjèèjì ẹ̀ ń jó. Irú jó ìlànà lẹ́yìn méjèèjì ń jó yẹn náà. Yéwándé o, Yéwándé o, o máa tó tẹ́. Ìwà àti Manuela ń jó. Ẹjọ orú mú èmi mi lè wá kú. Ìwọ àti Manuela ń ṣe kí ni? Ẹ̀ ń jó àbẹ́ ẹ̀jò ẹ̀yin méjèèjì. So àṣẹ gbogbo period yẹn, K1, Tẹ́ ẹ̀ sun ẹkún. You had the operation and wọ́n wá gbé yín ní airport. Ẹ jẹ́ kí n rán daddy mi létí, daddy, torí ẹ̀ ti ń dàgbà, ẹ̀ lè má rántí. Wọ́n wá gbé yín ní airport. Yéwándé àtàwọn band boys yín, wọ́n gbé Isabella, ìyá Isabella, wọ́n gbé Isabella dání ní ọjọ́ náà lọ́wọ́. Ta ló rántí fíìmù yẹn, fídíò yẹn tí daddy mi tó ti kọ first orin wọn after the operation, nígbà tí àwọn ayé ti rò pé daddy mi ò lè kọrin mọ́, tí wọ́n rò pé lè mú ohun Àyìndé lọ? Ní ọdún náà lọ́hùn, you came back ní orí ibi tẹ́ ti ń kọrin, lẹ́ ń sunkún, lẹ́ ń sunkún bọ̀lọ̀, lẹ́ ń ṣàlàyé bó ṣe ṣe operation fún yín, ẹ̀ ń ṣàlàyé bó ṣe ṣe operation fún yín, tẹ́lẹ̀ àwọn ayé rò pé ẹ̀ ní, because it was a major operation that Ọlọ́run bá mo fún mọ̀ pé ẹ tọ́lọ́run bá ní ẹ̀mí ẹ̀ lò ẹ́ kó ti yẹ yín, ẹ tọ́lọ́run bá lẹ́mí ẹ̀ lò, Ọlọ́run ní ẹ̀mí Àyìndé lò ní. As at that time, lẹ́yìn wá ń ké, ẹ ké ẹkún àbòsí. Àyìndé, I don't like it. I don't like it at all. Ẹkún èké yẹn ni mi ò like. You are too emotional. My daddy can cry. Ah, emotional. Àyìndé emotional, orúkọ yín nìyẹn ń sìn. Àṣé ẹ fún èèyàn lóyún, kò yẹ yín. Now, ìyá, kí lorúkọ ẹ tó ló ń jẹ, ìyá Serena, you now said you were pregnant and he told you that he didn't want, so you were waiting for the money and he didn't send the money, and that was why you left the pregnancy. I disagree with you totally. Like I said, you would have removed it just the way you removed the first one. Why did you leave it? Because you thought he was going to, at the end of the day, tó bá yá agbóyún. Mo ń sọ̀rọ̀ ọ̀rẹ́ mi kan tí mo sọ fún pé mo máa ń ṣèké. Ọ̀rẹ́ mi yìí, ó ti bí ọmọ kan, Ọlọ́run bá ti kẹ́, ó ti bímọ kan, kò ní marriage pẹ̀lú first relationship ẹ̀. Wọ́n di bọ̀bọ̀ yẹn náà disappoint, yẹn náà parọ́ fún màmá rí kọ́ màmá rí. Èmi gan mo ṣe introduction ni mo mú ọ̀rẹ́ mi yẹn lọ bá bọ̀dá òpònú tó lóun fẹ́ fẹ́ yàwó. Àṣé bọ̀dá yẹn náà fẹ́ dóbò lásán ni. Ó gbọmọ lọ́wọ́ ọ̀rẹ́ mi, kò bá fún ní, kò bá ṣe wedding fọ́rẹ́ mi. So the first one, ó ti ní first disappointment. Now she now met this guy. This guy tó wá meet yìí, married man. The man told her, ó ní mi ò fẹ́ oyún o. Ṣé most of our ladies yìí, we think we can definitely or tie a man down with pregnancy. You can never tie any man down with pregnancy. In our university days, mo rí ọkùnrin kan náà tó máa ti oyún mọ́kùnrin. At the end of the day, kò lè nífẹ̀ẹ́, kò lè ever ever nífẹ̀ẹ́. You think Mọ́rẹ́nikẹ́ Fákọ́rẹ́dé, ah, mi ò ṣàbòsí, èké mò ń ṣe, ṣàbòsí náà ń pè yẹ, èké lè ní ṣe. Kò yé yín. When you force yourself on any man, nǹkan tójú yín máa ń rí lójú yín rí lè ní. Àǹtí tó ń fẹ́, kí ló ń jẹ́ náà, ìyá Serena. Now, for the past 13 years, you have been looking after those children. I want to ask you, you said you have two other children. Bàbá àwọn méjì tó kù ńkọ́? Why are we always too emotional and we judge based on what anybody can come out to talk? She has two other children, a boy and a girl, according to her. Where are their fathers or their father? Torí àmọ́ bóyá ọ̀tọ̀ọ̀tọ̀. You people should go and ask ìyá Serena, àwọn ọmọ méjì tó kù, ta ni bàbá wọn? Why is she not with him? Why is she not calling him out? If she's going through so much poverty as she claims, yeah, because bó ṣe wà yẹn sìn, we could see, àfẹn tó bá máa pa irọ́, àmọ̀ pé inú ìyà, inú ìṣẹ́ ló wà. Why is she there? Bàbá àwọn ọmọ tó méjì tó kù ńkọ́? Ṣáwọn náà take care àwọn ọmọ wọn ni? Kí ló ṣẹlẹ̀ sí? Why is she calling out K1 The Ultimate alone? Is it because of Fúnmi Martinde, Fúnmi Mide Martins film Bàbá, wípé gbogbo àwọn bàbá máa gba àwọn ọmọ nísìn? Is it because of that film you came out? Ó ti ṣí torí Àyìndé yìí, wọ́n ti ṣe kí ni, wọ́n ti gé létí lọ. Ẹ pọ̀ bẹ́ẹ̀. Can I shock you people? Can I shock you? Go and ask, go and ask. Ọmọ ti bọ̀ wálé láti ọjọ́ Tí wọ́n ti gba ọmọ ti bọ̀ wálé ẹ́, látijọ́ tó ti gba ọmọ ti bọ̀ wálé, ẹbí ìyá ọmọ ti bọ̀ wálé, bóyá bàbá ọmọ ti bọ̀ wálé, ti rí ọmọ ti bọ̀ wálé látìgbà yẹn, kẹ́ẹ̀bí pé kí ló dé tí ò lọ fún iléyá tí gbogbo àwọn ọmọ lọ? Why was he not invited? I am so sorry for most of you ladies. Truth be told, truth be told, Ayinde might have his own, kò sí rọ́ńbẹ̀. Àwọn dóbò wọn lo protection, but àwọn obìnrin ní ká kọ́kọ́ bára wa sọ̀rọ̀. You think you can tie a man down? Why you coming out? Is it only Ayinde ló lè pè jáde yìí sí torí pé ó jẹ́ ọlọ́lá, ó jẹ́ ọlọ́lá? Is it because pé Ayinde jẹ́ olórúkọ you think you can call him out? No, calling him out cannot do anything, but ìwọ gangan lèmi kọ́kọ́ fẹ́ bá sọ̀rọ̀. Now this child, ẹ ti kó sí lórí pé bàbá ẹ̀ lówó gan, bàbá tí ò tí ì gbà. Tẹ bá ṣe DNA, tó bá ṣe Àyìndé ló bí ń kọ́, tó ti ń jẹ́ Àyìndé, ṣáyìndé ti ṣe DNA ni tó ti ń jẹ́ kọ́mọ lọ́mọ. Ó ti emotionally, ó ti fi sórí ọmọ yẹn ní pé bàbá ẹ̀ làyìndé. If after DNA, tó bá yẹ kó nǹkan ló bí ọmọ yẹn ń kọ́? The child is already thinking pé my father is a millionaire, even he can be a billionaire, he can be a trillionaire. Trillionaire níbo? It's obvious that it's about the money. Yeah, she said my siblings, my other siblings are making it. Who are your siblings? My dear, gbogbo nǹkan tó kó sí ọmọ yìí lórí, this one you put for the pikin head, go and remove it from her head, Because you are giving her forever trauma if you don't understand. The girl is coming out to talk about money. She's talking about money at her age. Ó ti mọ̀ pé trillionaire. So tí Àyìndé bá jẹ́ akólẹ̀tà, will you come out and say pé kọ́mọ ẹ sọ pé trillionaire ni bàbá òun ni? For you as a young girl, I know you said you have done a lot, you are not lazy, you have been working, and things have not worked out for you. It can happen to anybody. Kò yé yín? So many obìnrin wọ́n wà níta bíbá tó yẹ pé àwọn ọkùnrin ti sọ ó ti dà wọ́n sádánwò tàdé máa ń sọ. You understand? You said, "Ajoke, did your daddy do it or not do it? Leave me alone." Now, so many of them wọ́n wà níta tó yẹ pé wọ́n struggle, wọ́n struggle, and I can imagine how long you have been struggling with three children, three children. I want you all to know, ladies, for you, the unfortunate ones out there that you still want to marry K1 the Ultimate, ṣáà K1 bó ṣe wà yẹn, mo sure ju wọn lè wọn mọ iye ọmọ tán bí, and he's not the only one. Bàbá wa Sunny Adé, mi ì mọ̀ bóyá wọ́n òkè àwọn ti ka ọmọ wọn náà, ọmọ àwọn máa tó bí 40 something àbí mélòó, I don't know. Most of all these artists, even àwọn ọmọ kéékèèké wọn tàṣẹ bí Davido ǹjọ́ wò la bí ọmọ mélòó tó ti bíbí síta? You don't know. Most of them, bó ṣe máa, because of nǹkan tó ń ṣe, iṣẹ́ wọn, they meet a lot of ladies out there who throw themselves to them. Can I shock you? Can I shock you? Like, sorry, can I shock you? Ní iwájú ilé Àyìndé that that lady said she went and she was sent away. She is not the only one that has been going there o. Go and find out. Bó ṣe máa ń lọ tò lọ wá lọ béèrè owó oúnjẹ nìyẹn. Táyìndé ò gbọmọ, ẹ lọ béèrè. Mama Serena, no be only you. Allegedly, they say na plenty for that Ijebu wey dey come look for K1 to collect owó oúnjẹ, and he wouldn't know them. Most of you, some of you are still out there, unfortunate ones, that you still sleep with Ayinde unprotected and you want to have a child for him. Anyway, èyí tó bá bí ní tiẹ̀, Ọlọ́run bá mi ṣe. Gbogbo àwọn ọmọ Àyìndé tó jẹ́ àgbàlagbà, èyí tó ní oṣoríire nu wọn ṣoríire. Kò ṣe gbogbo àwọn ọmọ Àyìndé tẹ̀ ń wò yẹn lọ́wọ́ òkè o.
Èyí tó wà òkè lẹ́rí o. And I want you all to believe something. You believe that èyí tí Àyìndé bá gbà ló ń tọ́. Most of all these mothers, àwọn ló ń tọ́ àwọn ọmọ wọn, ló ń tó yọ̀, ló ń yọrí. Most of àwọn ọmọ Àyìndé tẹ́ rí yẹn dóò, mo gbọ́ nǹkan kan nígbà yẹn, mo rántí bàtà jẹ́ artist, tí àwọn artist wa kan máa ń lọ síbẹ̀, wọ́n ní ó kó àwọn ọmọ ẹ̀, ó máa ń rán wọn lọ sí nursery school, that they are all with him and all that. If àwọn tó ti lọ, àwọn ọmọ wọn máa tó ó máa ó like education, but 90% of àwọn ìyá àwọn ọmọ ìlú ń tọ́ wọn ló ń di olóríire. Ṣe rántí ètò ṣe wòlímọ̀ ńjọ́ yẹn tí popsi mi wò báyìí, tó ṣe báyìí, ah, ọmọ ìjọ yẹn, ó ṣòwò pé kò rí ọmọ yẹn for years, kò fojú kan ọmọ bíbí inú ẹ̀ for years. Àyìndé ò rí ọmọ bíbí inú ẹ̀ sójú, kò dá mọ̀ mọ́, torí ọmọ yẹn jọ ìyá ẹ̀ ló fi mọ̀ pé ọmọ òun nìyẹn. And he didn't even know when he said it out. Ah, ṣíwájú ọmọ mẹ́ẹ̀ báyìí, ọmọ Jàmílá, ṣé Jẹ̀mílá òun ṣe ìyàwó ẹ̀ ni? Ṣèbó fẹ́ Jẹ̀mílá, ó fẹ́ dáadáa bó ṣe ń fọ́ fẹ́ yàwó ni. Now the children are always happy to go there because ó níláárí ni. Tí ò bá níláárí, Jẹ̀mílá tó tọ́ ọmọ tẹ́pọ̀ òun ló gbọ́ gbogbo bùkátà látàárọ̀ dalẹ́, kò ní ti ọmọ ìsọ́dọ̀ Àyìndé mọ́. Most of ẹni tó bá rí tó lè ti ọmọ ìsọ́dọ̀ bàbá, bàbá náà dìde, ó dúró ni. Tó o bá dúró, do you want, you think gbogbo àwọn tó bímọ tọkọ ò gbà, tí wọ́n bá rí ọkùnrin yẹn tó jẹ́ olórí burúkú, do you want to be identified with olórí burúkú? And you cannot come out and cry out. Àmọ́ bóyá àwọn tó bímọ méjèèjì fún méjì tó kù fún gan, wọn ṣe é rí ni. That is why you are calling him now. But truth be told, whose fault? Whose fault? Gbogbo yín máa rí Àyìndé. Ṣé Àyìndé jọ ọkùnrin téèyàn ń bímọ fún? Alálùbáríkà ni popsi mi, ọmọ Àyìndé lè ní. Ṣùgbọ́n when you look at it, gbogbo àwọn tó wà wájú, àwọn ló ń rán àwọn ọmọ wọn lọ sí school. Ìwọ wá ní òun tẹ̀dílẹ̀, ó wá bímọ fún. Ó jẹ́ kó mọ̀ pé nǹkan tó bá bí, ìwọ ló máa tọ́. Now, since all these years you have not seen him, you said you went there bóyá 3 years ago, àbí ẹ lọ sí, ṣé 2 years kọ́ ni màmá kú, àbí báwo ló lóun lọ síbẹ̀? Wọ́n ní màmá gan ti rí ọmọ nígbà tí màmá wà nílé ayé. Màmá tó bí ọmọ ẹ̀ tó dẹ ẹ̀jẹ̀ síndì, tí ò lè bá sọ̀rọ̀ lọ́jọ́ ayé ẹ̀ pé gba ọmọ yẹn. To what you think it is when she is now no more, Alhaji will accept your child? You're wasting your time. Go and ask ìyá mi bọ̀ wálé, bàbá ọmọ ti bọ̀ wálé, ṣé ọmọ ti lọ lé látijọ́ náà? Ṣe bá sọ bíbá nígbà tó tí daddy mi gba ọmọ pàjáwìrì lórí stage, ṣe bá sọ pé ẹ jẹ́ kọ́mọ yìí máa wálé o, ẹ lọ bí bóyá ọ̀rọ̀ yẹn délé ẹ̀rì wọ́n ṣe léyà, gbogbo àwọn ọmọ pátá ló wà ń bẹ̀. Ẹ lọ bí bóyá ọmọ ti bọ̀ wálé lọ bẹ̀. Ọmọ tó yẹ kó òun ló sẹ́yìn orúkọ tí gbogbo ayé mọ̀ pọ̀ mọ́ ẹ̀ ni. So many of our ladies, if we don't tell ourselves the truth, they will still fall victim. They will fall victim not of Ayinde alone, of all men. We can do better. Ọlọ́run kẹ́ àwọn obìnrin. We know when we see. Love is not blind. It is only blind when you try to cover your eyes and close it. Ojú ń dùn ẹni. A man that will showcase tí Wàsíù bá kọrin fún obìnrin báyìí, mo mọ̀ pé Emmanuel máa jókòó ní ọkọ̀ àkọ́kọ́ pé, ah, àbẹ́mi kọ́ ni ẹlẹ́bà yellow, àbẹ́mi kọ́ ni eléyìí ò gbọ́dọ̀ lọ Emmanuela, àlẹ́ eléyìí ò gbọ́dọ̀ lọ Emmanuela. A máa wò ní pé ẹ́ ńgbà tó yá, ṣó wojú Emmanuela mọ̀? Àbí Yéwándé o, Yéwándé o, ṣó wojú Yéwándé mọ́? Àbí ọmọ lèmọ́mù, kí lórúkọ ẹ̀, Fathia alálùbáríkà, Fathia o, ṣó wojú ẹ̀ mọ́? Ó jojú gbogbo wọn ni. Ẹni tó máa ń jojú obìnrin, Àyìndé ń jojú obìnrin, because mi ò mọ̀ bóyá daddy mi wọ́n ní problem love láti kékeré. Ẹ mọ̀ gbà míì, ó lè jẹ́ childhood trauma l'Àyìndé go ṣe love obìnrin. I don't see him as somebody that when he sees you, when he meets you, when you're so fresh, that's when he loves. After some time, Máa ń tètè yọ lára ẹ̀. Ó dàbí gbàtẹ́ pé wọ́n ṣépè fún un pé wọ́n kó ṣì dànù. Ah, obìnrin ò gbọ́dọ̀ pẹ́, ó dàbí pé ó máa ń ní wọ́n lára. Anix, go and sit down, go and sit down. Love who? Abegi. When Fathia was there, when Fathia was there, go and ask Fathia how many times ló lọ sí Ìjẹ̀bú. Ṣó lè wọ Ìjẹ̀bú ni? How many times ló lọ sí Ìjẹ̀bú? Gbogbo wọn tẹ́lẹ̀ rí tó pé ìyàwó tó pé àwọn níyàwó, registered wife, registered wives, ẹbí wọn, how many times wọ́n lọ sínú ilé ẹ̀? Registered wives. Most of you will just think when you see them out there, when he comes out to sing for them, you think, I don't think he loves anybody. I don't think he loves anybody. I see him as a man that just wants to be on his own. There are some men like that. Dobo kì í sanwó ni ẹ ṣáà rí daddy mi, uncle mi, brother mi, Dino. I don't think Dino wants to live with any woman. You could see that he's enjoying himself. There are some men that love their independence. Ẹ wo orú Dino yẹn tó máa ma ṣó mọ́tò láàárọ̀, ṣó lọ́sàn-án. Ṣé yẹn ló fẹ́ lọ jókòó sí pé o fẹ́fẹ́? Ṣé Dino jọ ọkọ lójú ẹ̀ àbọ̀kọ́? He cannot love anybody. I have my husband's friend, kò like obìnrin, ó kàn fẹ́ bímọ ni. Ó dẹ̀ lọ ṣe, ó ṣe surrogacy, ó dẹ̀ gba ọmọ. Ó lóun ò lè bóbìnrin gbé. Ó irú ẹ̀, you see, ó máa ń ṣe bí ẹni tó ní nǹkan lórí, but that is their nature. You seen that in them and then you said you are. Now let's now come back to K1 himself. Alhaji, ẹ ti ń dàgbà. Wàláì, mi ò mọ àwọn ọmọ yín. Ẹ rí i pé wọ́n ti wá bú mi níjọ́ yẹn, níjọ́ tó rí i pé bóyá wọ́n rò pé mò ń sọ nǹkan tí ò dáa, but because I love you, K1 the Ultimate, ẹ ti ń dàgbà. Ẹ yé kí n sọ fún yín, gbogbo ẹ̀yin ọkùnrin tẹ bá ń believe pé you have your money, tó bá di ọjọ́ alẹ́, tó bá di ọjọ́ alẹ́, your money can buy you the care you need. No, money cannot buy love. Ṣé ní ìfẹ́ tí àwọn ọmọ yín bá ní sórí tó jẹ́ genuine love, you won't be surprised that most of this your children, it is not because they love you. They are waiting for you to buy and kọ́ pín ogún kóníkálukú mú tiẹ̀ ni. If you build love with your children, tẹ bá nífẹ̀ẹ́ àwọn ọmọ yín dénúdénú, K1 the Ultimate, ẹ jọ̀ọ́ daddy, I love you so much and you know it. Get your children together now. Ṣé gbogbo àwọn ọmọ ti bọ̀ wálé? Ẹ lọ ṣe DNA fún gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Gbogbo àwọn tó láwọn bímọ fún yín ta yìí, tẹ́ ẹ̀ ń sá fún wọn, torí ẹ máa ń sá fún wọn ni. That girl said she saw you, bẹ́ẹ̀ ṣe rí wọn báyìí, you were shocked and then you turned away. Ẹ sá because ẹ mọ̀ pé òótọ́ lẹ bá ọmọ yẹn sùn. Ẹ mọ̀ pé òótọ́ ló gbé ọmọ kan dání fún yín. That is why tẹ fi sá. Go and get all these children nítorí ọjọ́ alẹ́ yín ni o. Your money cannot buy you that happiness lọ́jọ́ alẹ́ o. Ṣé láwọn carers tá a máa ń gbà fáwọn parents wa yìí, tí ojú wa ò bá tó ilé tí ò tó bẹ́ẹ̀, ó ní bó ṣe ń ṣe wọ́n bọ́. Ọmọ bíbí inú èèyàn ò lè ṣèyàn bẹ́ẹ̀ o, especially ọmọ tẹ bá fìfẹ́ tọ́. Gbogbo àwọn tó wà ń ta yìí, ẹ lọ ṣe DNA fún wọn, because most of them, ẹlẹ́dàá wọn gan máa ṣépè fún yín. Ẹ mọ̀ bóyá kan nínú wọn ló sàtì yín kẹ́ lọ mú plane dání. Ẹ lè sọ bóyá kan nínú àwọn obìnrin tẹ́ ṣẹ̀ ló ní kẹ́ lọ mú plane, because mi ò ríbi tí ẹni tó rí ẹ pé tó máa lọ mú plane dání. Daddy, ah, oh, you fẹ́ wood. I'm sorry, daddy. Kò yé yín. I can imagine what was on your mind tí kìíní orí plane tó bá ti gé orí yín bọ́ àní máa sọ̀rọ̀ tá à ń sọ lé nìyí. You didn't mind. Ẹ mọ̀ bóyá sàsí ni, bóyá ògùn ni. Lágbára Ọlọ́run, ẹlẹ́dàá wa ò ní àní gbàbọ̀dé, ẹlẹ́dàá wa ò ní gbàbọ̀dé. I am telling you the truth. I am begging you. Àwọn obìnrin tẹ́ ṣẹ̀ tó gbọ́dọ̀ lójoojúmọ́ ló ń ṣépè fún yín, á ní nǹkan tẹ́ ṣe fún wọn now. Let's be sincere. Ẹ lè rí obìnrin kan tó kàn máa jí látàárọ̀ lálẹ́ tó máa ṣépè, tó máa ṣépè sọ́pẹ́. Á ní nǹkan tẹ́ ṣe fún tó ń dùn ún lọ́kàn. Ẹ̀yin tẹ́ bá gbé obìnrin débẹ̀, wọ́n ròyìn bẹ́ẹ̀ pé tẹ́ bá gbé obìnrin débẹ̀, Wọ́n ló kó yín dùn allege ni o. And aside from that, you show so much love when you are in love with them. Ẹgbẹ́ obìnrin dé òkè báyìí, ẹ dẹ̀ já wọn bọ́lẹ̀ kan náà. Do you think it's easy for any woman? Not gbogbo àwọn obìnrin lórí nínú wọn máa dùn. You might be looking at them pé yá, eléyìí ti lọ, mo ti lọ, ó ti lọ, tọ̀hún ti lọ. Ẹ mọ ìpè tó ń ṣẹ́ fún yín nínú àbẹ́ tó ń wá sórí social media tó ń fún yín lépè lójoojúmọ́ ni èpè díẹ̀díẹ̀. Àà, kí lẹ ṣe tó yẹn? Ẹ̀yin náà ẹbíra yín, kẹ gúnra yín pè yẹn, ẹ fi gúnra yín wò, kẹ mọ bó ṣe ń rí náà. Àìmọye obìnrin tẹ́tí lẹ́kọ̀ọ́ nílé ọkọ wọn bí olóòbùkún lọ obìnrin mi, olóòbùkún lobìnrin mi, torí mi ò mọ okó Àyìndé tó máa fi dùn, tó máa fi gbé mi kúrò pọ̀tọ́ ní ẹ lè lọ lo nǹkan sí. I don't understand, I don't know. Àìmọye wọn tẹ́tí promise ní heaven on earth. Nǹkan tí mo fi kẹ̀yìn sí daddy mi dèní Ọlọ́run dé, though I love him o, it's because of Emmanuela, because mo believe pé last bus stop wọn nìyẹn nígbà tí wọ́n ti ṣe gbogbo àwọn ìwà yamayama yẹn. And mo dẹ̀ rí ìyàtọ̀ when she came into your life. You started, you were always in the kitchen. You stopped going to the kitchen. Lady yẹn ló máa ṣe oúnjẹ. Àwọn ọmọ yín, ó kó wọn pọ̀. Your first daughter told me wípé òun love Emmanuela because ó kó àwọn pọ̀. Jọ later, trailer yà àwọn omi mọ tó yà àwọn tó fi fa trailer tó fi yà wọ́n o. But she was there for you. She wanted unity among your children. You knew that, sir. You gave her money for her birthday. She left it for your children for years. Àwọn ọmọ yẹn ò rí irú love yẹn rí látọ̀dọ̀ yín, daddy. All of a sudden, ó wá di ohun tí ẹ fẹ́ jírí mọ́. Obìnrin lèmi náà now, and it is always like that for most of these your ladies out there. Káwá mú yẹn tì, ká accept pé ẹni kọ́mọ yìí lọ ṣẹ́ oyún, and for years you have not seen her. She now came, ó lóun sùn, ó gbé ọmọ ìkókó dání, ó kó ọmọ ọmọ ẹ̀ dání, ó sùn títí títí, ó sùn nínú igbó to see you. Kẹ wá ṣàánú ẹjọ́ yẹn, kẹ ní kó fún ní owó, ó làwọn tọrọ owó. They begged to get back to Lagos. How callous can a man be? That was very callous of you, daddy. Ìwà ìkà nìyẹn, kò dáa. Nǹkan tí ò dáa ò dáa. That's wickedness. Máyégún ni yín náà, wọ́n ní kí wọ́n bá yé jẹ́ ni. Máyégún tún ayé ṣe ní oyè tó fún yín ni pé kẹ́ rí nǹkan tó fẹ́ bàjẹ́, kẹ́ pè wọ́n pọ̀, kẹ́ tún ṣe. Ká ní kan nínú àwọn ọmọ boys yín, bank boys yín, ló lọ fún yàn lóyún, lọ́wọ́ wá sọ pé ṣé ẹ̀ ní tọ́jú ọmọ yẹn ni? Àgbàlú ni yín, olóyè ìlú ni yín, and now kọ́ á sọ pé ẹ wá jẹ ọba, ẹ wá jẹ ọba. Torí èmi yìí sọ o, gbogbo àwọn Ìjẹ̀bú tí wọ́n gbádùn, tí wọ́n tí ì mú ọba yẹn, ẹ̀yin lè máa jọba àwọn gbẹ̀yìn yẹn, má worry, mo wà lórí ẹ̀. Ká wá di ọba ìlú, ṣé tẹ bá rí àwọn ọmọ, ṣe bóyá kẹ protect wọn ni? Ṣó jẹ́ kí ọba ìlú kó rí ọmọ kókó tá a dànù? Ẹ̀yin tẹ fẹ́ jọba, ẹ wá rí ọmọ kan tó lòun lóyún fún yín, òun bímọ fún yín, ẹ wá sá lọ. Ọmọ yẹn lòun tọrọ owó, àwọn tọrọ owó, àwọn tọrọ àkàrà jẹ. Ẹ̀ẹ́dẹ̀ wo, ẹ wo ọjọ́ tẹ̀yin náà máa dọjọ́ kan tẹ máa wà nílẹ̀. Kí ló dé? Kí lẹ gbé, kí lẹ gbé tẹ̀ ń gbìn? Kí ni? God has blessed you. Ọlọ́run fún yín, ẹni owó, ẹni ọlá, ẹni iyì. Kò síbi táyìn dédé tí kò bí gbogbo wọn ṣe náà hate yín yẹn. Wèrè ní gbogbo wọn o, wọn lè forí yín ṣeré. But at that, ẹ wo nǹkan tẹ́ ṣe. Ẹ rí ọmọ kékeré, obìnrin yẹn kọ́ ọmọ dání, kẹ wá mú owó kẹkọ̀ọ́ níbo, "I don't want to see you here again." Ẹ kó 500,000 fún kókó sí lọ, kó gbé yín síta ńgbà yẹn. Àwọn èèyàn á mọ̀ pé yes, ẹ ti ẹ ṣàánú ajé, ẹ ṣàánú ọmọ kékeré, ẹ ṣàánú ọmọ tẹ mọ̀ pé ẹ dó ìyá ẹ. Abẹ́ ẹ̀ dórí ni ṣe bẹ́ẹ̀ ń dó aṣẹ́wó, ẹ̀ ń dó olóṣó, ẹ̀ dẹ̀ ń fọlóṣó lówó.
Ìbọn ọmọ yín kọrin dáradára, kànga sí kànga, owó kànga sí kànga, owó kànga sí kànga. Daddy mi dẹ̀ like orin yẹn bí wèrè. Àyìndé like orin yẹn. A ní ọkọ̀ owó kànga sí kànga, owó kànga sí kànga, owó kànga sí kànga. Ibi owó gbà wá ló gbà lọ, ìhòòhò tó gbà lọ, okó àtò gbogbo yẹn. You lodge ladies into hotels. You pay so much money on a daily. Kìíní iṣẹ́ tẹ̀ ń ṣe, torí mo yìn yín. In fact, mo máa ń gbàdúrà pé lágbára Ọlọ́run, wàhálà tẹ̀ ṣe, ẹ̀yin lè máa jèrè iṣẹ́ yín, because for a man at your age tó máa dúró, tó máa kọrin 7 days a week, ìgbà míì eré mẹ́ta l'Àyìndé máa ṣe in a day. Ha ha, lágbára Ọlọ́run, ẹ jèrè iṣẹ́ wọ yín, ṣùgbọ́n ẹ ṣe dáadáa in a show. Àyìndé, ẹ lè sọ pé ó kéré jù, ẹ̀ pa 50 million. Káwá ní gbogbo ẹ tí ẹ wá sun gbogbo owó tán, ẹyìn níbi 20 million lọ́wọ́. And ìyẹn mo kàn ń sọ pé mo bùkù ni. Èyí lẹ fẹ́ fún lady yẹn tó fẹ́ jẹ́ nǹkan kan fún yín, agbègbè àwọn tó ń gbóyún wá báyìí, àwọn tó wá ń kanlẹ̀kùn inú ilé yín, torí mo gbọ́ pé wọ́n máa wá ń kanlẹ̀kùn níjẹ́ wọ́n. Mama Selina, no be only you, I don tell you, believe me, no be only you. Una plenty wey get pikin for outside wey una do like as una do wetin una your life wan do, wey you go born for man wey no get, wey no respect woman, you go born for am. Now you no be only you, una plenty wey dey to láti wá gbowó oúnjẹ. If you're not sure of these children, sir, get all of them, do DNA for them. Àti ọmọ ti bọ̀ wálé, ẹ lọ ṣe DNA fún wọn. Ọmọ lè jọyàn, ó lè jọyàn kó jẹ́ pé nǹkan ló bí. At least àwọn èèyàn sọ pé ọmọ actress kan ó jọ stepfather ẹ̀, àdẹ̀mọ̀ torí the owner ni wọ́n ń jẹ́. Ọmọ lè jọ ẹwọ ọmọ ẹgbẹ́ jọ, ó jọ stepfather bíi àfi ìrírí ẹ̀, ó ti jọ stepfather ẹ̀ jù. Ẹ wo ọmọ actress tó jọ stepfather ẹ̀ ju bàbá tó bí lọ, bàbá tó ń jẹ́ orúkọ ẹ̀ gan kò jọ tó bẹ̀. So go and do DNA to confirm. Gbogbo wọn bá ní ọmọ yẹn, ah, ó ṣe jọ ìyá kí ló kọ ìyá yín yẹn, ìyá àlùpẹ́jú bí ìmú bá. Ẹ má dáhùn, kò jọ ìyá yín bí ìmú. Ojú ìyá tiẹ̀ náà tóbi, ojú ìyá yẹn gẹ́ẹ̀sẹ̀ rí náà, ìyá ẹ̀ náà ní eyeballs, kò jọ ìyá yín bí ìmú, ó jọ yín, ó dẹ̀ jọ ìyá yín. Ṣùgbọ́n you can still do DNA. Go and do DNA for all the children, all your children tó bí síta, because àwọn tó ti wọlé, ẹ ṣáà ti gbà wọn. Bó ti yẹ pé ìyá wọn lọ ṣe kínní, ẹ ti gbà wọn ná. Ṣùgbọ́n àwọn tẹ bá wà tẹ́ ẹ wà sure of, go and do DNA for them and take care of your children. Àti ní pé nísìnyí, daddy, ọjọ́ tí ń dojú alẹ́, ẹ kọ́ àwọn ọmọ yẹn, tọ́jú wọn. Àwọn ọmọ yín máa ń sọ̀rọ̀ yín lẹ́yìn pẹ̀lú àwọn ṣe fẹ́ gbòòtọ́. Àwọn ọmọ yín máa ń sọ̀rọ̀ yín lẹ́yìn kó ẹ̀ pọ̀ máa dúró pé níjọ́ tó bá máa yí lórí, tó bá máa ṣe kán wá ṣe kinní kan. I am begging you, take care of your children. Let them know you really love them. Show them real love. Gbogbo nǹkan tẹ bá ti ní resentment, tẹ bá ti nípa ìyá tó bí wọn lọ́mọ, ẹ forgive wọn. Get your children together once again. You were already doing it before you stopped. Gbogbo àwọn ọmọ yín tó wà ní títí tó yẹ pé wọn ò rí kan ṣe kan, tó ń fẹsẹ̀ gbálẹ̀ kiri, get them something to do. And don't be a man tó yẹ pé èyí tó bá ti ní lárí nìkan lẹ́nu máa showcase. Ṣé pé inú àwọn tó kù máa dùn ni? Dámilọ́lá tẹ̀ ń pè kiri ń sìn, ṣe gbígbà kan ṣe ẹ rí Dámilọ́lá ni? Ẹ rí Dámilọ́lá náà. Mo fẹ́ bẹ̀ yín, daddy mi, I love you. Please take care of all your children. Bring them together. Go and do DNA for gbogbo àwọn ọmọ bọ̀ wálé, kẹ́kọ̀ọ́ wọn wọlé. Ọlọ́run also bless yín to the extent pé àǹtí mi, Ọlọ́run bless yín tó pé kò sí owó tẹ fẹ́ ná fáwọn ọmọ yín. Gbogbo àwọn ọmọ tẹ bí bẹ́ẹ̀ ṣe bí wọn tó dàbí dozen àti tó, àwọn ọmọ daddy mi àti tó, wọ́n ti tó seven dozens, àti tó seven. Ẹ lọ gba gbogbo wọn, kẹ́ lọ ṣe DNA.
So that kẹ́ tó kú, ká mọ àwọn tó jẹ́ àwọn ọmọ yín, káwọn ọmọ yín gan má lọ fún àwọn lóyún lọ́jọ́ ọ̀la. Go and do DNA for them. Take care of them. The little tẹ́ bá ní, ẹ máa fún wọn, so that kò ní dìgbà tẹ́ bá kú tán tí gbogbo wọn máa jà mọ́ tó máa, because bó ṣe wà yẹn, they are living together with hatred. Even àwọn tẹ́ gbàgbọ́n with hatred, ẹ tí mọ̀. Whether you want to get married again o, mi ti ẹ̀ gbàdúrà ẹ má fẹ́ yàwó kọ̀ọ̀kan mọ́, torí wèrè ní gbogbo wọn gan. Mi mọ̀ tó ń wá kiri àwọn wèrè. Ẹ lọ, daddy mi ò fẹ́ yàwó mọ́, kò fẹ́ yàwó mọ́, àjọ Àyìndé ò fẹ́ yàwó mọ́, kò fẹ́ yàwó mọ́, ẹ kó sí lọ. But try and get your children to love you dearly, to love you láti inú. Ọmọ ẹni lọmọ ẹni máa jẹ́. Èyí tó bá dẹ̀ jọ ọmọ àlè, òun ló máa ta ilé tó bá gbé ta sórí àwọn sẹ̀rínà tẹ́ ẹ̀ gbà yẹn, tẹ́ ẹ̀ bá lọ ṣe nǹkan tẹ́ àwọn náà máa gbélé yín ta, wọ́n pọ̀ ń ta. So please, Daddy, I love you so much. Daddy, please don't break my heart. Please go and do DNA for all of us out here. Èmi mọ̀ pọ̀ mọ́ àlè lèmi, lẹ́ bá tiẹ̀ ṣe gan, DNA máa fail. I know, tọ́wọ́ mọ àlè ló máa bá bàbá rẹ sọ̀rọ̀ wẹ́ẹ́ sọ̀rọ̀ yìí. But please, for those ones out there, go and do the DNA. I am begging you. Ẹ ṣe dáadáa rárá. Kẹ̀dẹ̀ bẹ ẹlẹ́dàá àwọn tẹ́ ṣe, gbogbo àwọn obìnrin tẹ́ ṣe, ẹ lọ bẹ ẹlẹ́dàá àwọn kẹ fún wọn lówó. Kí ló dé? Èpè yìí pọ̀. A ní máa ń ṣe nígbà mi tí wọ́n gbọ́ èpè mi máa ní, "Ah ah, ọmọ yẹrí, èpè ń bọ̀, kí ló ṣẹlẹ̀ náà, Àyìndé?" But that's between you and those ladies. But go and do the right thing, sir. Ẹ̀yin lẹ́ni Nàìjíríà, Ọlọ́run kẹ́yìn. Ah, Àyìndé, kágbówó ilé kan lẹ́tí ẹ̀ kan ní kẹ́tí ẹ̀ mú ilé kan àbí ṣóòjọ́ ṣó one week ó settle gbogbo àwọn tó wà ń ta, ṣó one week ó settle gbogbo àwọn tó wà ń ta, tí wọ́n ní máa bá àwọn legitimate children ní yín jà lọ́jọ́ ọ̀la. Ló kò sí ẹ̀ sí legitimate children, kò sọmọ àlè, kò sọmọ àlè kankan bí kankan. Ẹ̀yin ní kẹ́ ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe. So for all of you ladies out there, I really want to speak to your conscience. So many of you leave Wasiu Ayinde. Àwọn tó hàn tó Wasiu gan, ẹ máa ń ti oyún sí wọn lọ́rùn, ẹ yé ti oyún sọ́kùnrin lọ́rùn mọ́. Ẹ ní low self esteem ni. Any lady tó bá ṣe wẹ̀, ó ní low self esteem. When a man tells you, "I don't want the pregnancy, please get away," why are you sleeping with them in the first instance without using condom? Why? A man can do anything like this to you. Wọ́n á sọ yín di igbá àkọlẹ̀ torí bẹ́ẹ̀ náà ṣe ń ṣera yín ni. Respect yourself. Ẹ jẹ́ kó jẹ́ pọ́kùnrin ló máa bá ẹ̀yin ò rí báwọn ọmọ ẹ ti ẹ̀ àwọn artist wa òyìnbó yẹn, àwọn Nollywood artist, English version, ẹ bẹ́ẹ̀ máa ń ṣe ni, unlike àwọn tiwa tó máa tira wọn. Ẹ mọ mélòó ló ti wà ló bímọ fún Wàsíù tí ó lè gbé síta, tí wọn lè jẹ? Ẹ bá ní kí ló kọ ọmọ yín, wọ́n máa hide orúkọ, surname ni. A man sent name to you, kò dẹ̀ rí ọmọ rí, kò fojú kan ọmọ ẹ̀, kò tọ́jú ọmọ àwọn ẹ̀gbọ́n ẹ̀. Sórí ẹ̀gbọ́n ẹ̀ tó sọ ìyẹn, what's this girl's name, Ìyá Selina, you say his son, he say he will do. Ṣé son yẹn gan wọlé Àyìndé? Ṣé wọ́n sọ pé son tó ń sọ yẹn gan, ṣóun náà lẹ́nu nílé Àyìndé ni? Àánú ẹ̀ ṣe mí. I am sorry for you. You better go and, anyway, ọba that we talk to Wasiu now, he had died. The only person tó lè pè é sí, Jagaban. Jagaban, you better call Jagaban to come and help you to speak to you, Wasiu Ayinde, bóyá they will go and do DNA, because me, I'm talking to him now as a child, as his daughter. He needs to do DNA. Without Jagaban, he will not do a DNA for you. But I am talking to him. I know he will listen to me. He likes me. He loves me. He knows I am his child. Kò yẹ. Then you coming to social media cannot solve any problem. For every one of you mothers now that you want to be bringing your children out here for the deadbeat fathers, believe me, it has nothing to do. It will only destroy the issue more. For all of you that you are planning to come out, you better go to olórí ẹbí yín, olórí ẹbí ọkọ tó bímọ fún, kó bá yín ṣe.
Because social media will destroy things. Social media ò kí ń tún nǹkan ṣe, ó máa ń ba nǹkan jẹ́ ni. Once you bring it here, àwọn ganu sí máa ganu sí, and èyí tó lọ́gbọ́n, èyí tí ò lọ́gbọ́n, gbogbo wa la máa sọ̀rọ̀ because it's on social media. And I've said it. Ṣẹ́rí Àyìndé sìn, òun níṣẹ́ lápá, ó lówó lọ́wọ́, ọmọ àwa wá lọ́jọ́ ọ̀la, owó yẹn pọ̀, kò dẹ̀ lè tán lágbára Ọlọ́run. Ṣùgbọ́n some of you that you think you are out there, o bímọ, o ò tọ́jú ọmọ, o bímọ, o ò tọ́jú ọmọ, o ò lè jẹ wọn mọ́ o. Tó bá jẹ́ ọ̀hún ló jẹ́. For all your few fathers, mo sọ, mo ṣèké bàbá kan, bàbá olówó, ọmọ àbúrò ìyá olówó. You know yourself, daddy. You told me your wife is not allowing you to see your children. Sir, you are destroying things more because you are lying against your wife. Ẹ máa parọ́ mọ́ ìyàwó tó bímọ fún yín wípé kò jẹ́ káwọn ọmọ rí yín. Meanwhile, ẹ̀yin lè ṣe dáadáa sáwọn ọmọ, làwọn ọmọ ṣe kẹ̀yìn sí yín gẹ́gẹ́ bí bàbá. Àwọn ìwà burúkú wo lẹ̀ ń ṣe fáwọn ọmọ yín tó ń fojú rí, tó ń rí bẹ́ẹ̀ ṣe ń treat ìyá wọn? Ẹ̀yin mi, ẹ̀ lu obìnrin bí ìbára ni. Ẹ wá ní káwọn ọmọ ẹ má hate yín lọ́jọ́ ọ̀la. They cannot love you. Gbogbo ọmọ tẹ́ ẹ bá ti tọ́jú, tó jẹ́ pé tẹ́ bá fìyà jẹ̀yà wọn, wọ́n ríran, ẹ̀yin náà máa jẹ̀yà lọ́wọ́ wọn ní lọ́jọ́ alẹ́. I don't always think about it pé máa gba nanny, nanny máa nà yín, torí ìwà ọwọ́ yín máa jẹ́ kí nanny gan nà yín. I hold my mic for now and allow my speakers to talk. Mommy testimony? Or how do we start? Okay, I allow you guys to talk. Ẹ tó máa sọ̀rọ̀ orí màmá gbàwọn èèyàn gòkè, ó yá, ẹ sọ̀rọ̀.
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́ mummy, ẹ kalẹ́ mà.
Ẹ kú òkú látàárọ̀.
Yes ma.
Ẹgbẹ́ ẹ ti sọ̀rọ̀ tán náà nílé ẹ sọ̀rọ̀ tán. Àwọn ọ̀nà ṣe rí àwọn obìnrin wa kan ní àìnítìjú pàápàá.
Thank you, Faithful.
Pátápátá ni. Nígbà tó tọ́ ká wà sí wọn nítorí owó tó wà lọ́wọ́ ẹ̀, wọ́n fẹ́ fè. Ó yẹ kó máa mọ̀ wípé ọkùnrin tí ò sọ pé "I'm in love with you." When did you go and sleep with that man? From pedicure to pregnancy. Not one, not two. Báwo ló ṣe jọra wọn? Àwọn kan sì wá ń ta ń bẹ̀rẹ̀ tó jẹ́ pé wọ́n ṣàfẹ́ tẹ̀ láwọn ọmọ eléré, àwọn ọmọ olórin. Wọ́n ti pọ̀ ń gbòòrò. Ẹ ti sọ̀rọ̀, èmi ò lọ́rọ̀ pọ̀ tí fẹ́ sọ lálẹ́ yìí, because gbogbo àwọn point tá a fẹ́ sọ lẹ ti sọ jáde yẹn. Tàbá kan tún waste time, kan waste time ara wa ni. Kí Selina kó fìyẹn ṣe àríkọ́gbọ́n. Àwọn bíi Selina náà tán sì wá ń ta kan fi ṣàríkọ́gbọ́n. Ọ̀rọ̀ tó yẹ kékeré wà ń gbọ́ lálẹ́, ó ti gbọ́ lórí platform yìí. Kí Ọlọ́run jẹ́ kí ó lè ṣe àtúnṣe sọ́rọ̀ ayé ẹ̀. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ẹ ṣé mummy, God bless you ma.
Mummy, ẹ ṣé.
Ẹ ṣé.
Ẹ̀rí kíní, ẹ̀rí ni wọ́n ṣe wọlé, ẹ̀rí àjò àbí kíní? Ẹ̀rí unmute. Ẹ̀rí àjò, ẹ̀rí ò mute. Ó yá, Wáìkò máa ẹ sọ̀rọ̀.
Ṣé ẹ̀rí yẹn, ṣé kí n gbé bọ́lẹ̀? Òun dà? Ohun ẹ̀rí àjíhùn akílẹ̀ tí ò wá sọ̀rọ̀, èèyàn mi dẹ̀ ni wọ́n. Ó yá.
Wáìkò.
Wáìkò.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Wáìkò ṣe doggy lọ́wọ́. Ẹ bá orí ọ̀fẹ́, ẹ mute.
Orí ọ̀fẹ́.
Ẹ mute yẹn, ẹ máa tọ́ láti máa ṣe kíní o. Èrò pọ̀ lọ. Orí ọ̀fẹ́. Orí ọ̀fẹ́.
Àti Àjọkẹ́.
Yes ma, ẹ kálẹ́ ma, ẹ kálẹ́ ńkú. Ẹ ṣẹ̀ dé ni, láti bẹ́ẹ̀ ló ti sọ̀rọ̀, ẹ má ti sọ̀rọ̀, ẹ ṣẹ̀ dé ni. Láti bẹ́ẹ̀ lẹ sọ̀rọ̀, máa drop ẹ tí ò bá ti sọ̀rọ̀ o. Láti bẹ́ẹ̀, are you there? Orí ọ̀fẹ́ sọ̀rọ̀, máa drop wọn. Okay, láti bẹ́ẹ̀ lẹ yẹn sọ̀rọ̀. Yes ma, ṣé wà okay sis mi?
Ẹ̀kalẹ́ òsì à.
Yes ma, ṣé wà okay?
Ilé ìta tún fẹ́ ganu sí yìí, ó tún da kó má jẹ́ páyìndé máa tún fúra.
Ó máa ṣe kí ni? Ó Pé bí tẹ wà yẹn, network yóò dáa. Network yóò dáa. Ó yá, next person.
Ẹ jẹ́ kí Ruthless ẹ sọ̀rọ̀, ẹ unmute.
Good evening.
Good evening, good evening, ma. How are you?
I'm fine. How are you?
How are you, sis? You okay?
I'm good. Yeah, I'm good. What else do we want to say?
Ah, kí ló dé gbogbo yóò wá rí kankan sọ mọ́?
Because really, like I always say, people will do whatever they want to do. As for your daddy has never hidden the fact that he is an empty man that feels like he uses that he has.
Ajájọkẹ́ ẹ̀gbọ́n ni ẹ̀ ṣe láhà ọ́ ní ìṣe kìíní kan mà.
Tó ń bú daddy mi ni.
No, I'm trying to. There are men like that. There are a lot of men. They feel the need to continuously plant their fruits everywhere. They feel like they need to spread, and it's their life. They are adults. In fact, he's a grandfather, and he's in the later days of his life. And for someone in that age, I'm sorry, I cannot advise him. He's lived his life the way he has planned to live his life. I am going to advise the women. Women make it extremely difficult for you to advocate for them when they behave shamelessly. You knew this man had numerous children. He did not come out. Look, Nigerian women need to get to a level that you date. I don't have a problem if you're the type that you like celebrities, you like big people, you will just want to give yourself out. Can you tell yourself one thing? You don't have to have a child for every man you lay with. When are we going to have that thing in our brain? This man has numerous children. He has, how do I put it? He has a reputation of having kids everywhere. And you believe that you're going to be special, your child will be special. Of course not. You are just outrightly lazy and greedy. If you decide to have a child for someone like him, go and take care of your child yourself.
Sorry.
Don't go having kids for someone that never asked you to have a child. This man doesn't have, as at when you met him, he didn't have a wife at home. I don't think children.
He had a wife. He had a wife. Yewande was in his life as at that time.
This is a man that I'm sure he himself does not even know the number of children he has. And you feel you are special. You want to add to it. Because it's like so many women are so, they lack self-esteem, like you said. So they believe that when they see me with some certain kind of celebrities, oh, I belong, or I'm also, you can sit with them, you can have Have a child.
Tohib, I've dropped my number.
Now you've had a child and you brought out the child to social media to cry. What do you want us to do? What do you want us to do? Because after you, I'm sure there are still more. You've given some people morale now. Before this year runs out, many more will come out. And if you people continue to come out, are you asking us to carry the responsibility of a billionaire? Because someone like me, I can't give you a dime.
Because some people are now saying they should donate for the child. Donate.
And You know, we misplace priorities in that country. We put our money, they put their money anywhere they like. People that would like to give you money, it's their money, is their business. So I would not. I would not, because he did not ask you to have a child. You wanted to feel among. Now you've had a child. Go and join the league. Majority of the women that have kids for him, they cater for their children. Go get yourself something to do, because he's not going to do it. And like you said, coming to social media, oh my God, you've rubbished him. So I don't know how you're going to do it, because he's not even going to attend to you anymore. Women need to understand this thing. If you decide you want to date all, please give yourself some little respect. Is it every celebrity you girls jump on, you must have a child with? At the end of the day, you are stuck with 3, 4 children from different men. And when people mock you as a single mom, you get upset. What exactly do women want? When they mock you now and they call you a single mom with different children, different fathers, you are angry. But it is the truth. It's the truth. If you were smart enough, you could have dated him, collect what you want to collect, and keep it moving. I don't understand this idea of when you meet these people, you must have children. You must, and your people just keep bringing these children into very sorry situation. I always feel sorry for the children involved in all this mess. It's not even about the adults, it's the children.
I'm telling you.
As for your dad, let him continue.
That's the life he has chosen. No amount of advice. No, if he likes, he should gather all his children and have DNA. That's his business. But one thing you should know is that whatever legacy he leaves today would go after him, even after he's gone. He's just gathering all these wealth. I hope he's made provision. It's even difficult to make provision because he doesn't even know the number of children he has. The other day, he met his child at a party, and you could see people coming out to celebrate his accepted the child. And people looking. A child he was supposed to take care of and cater for, and he stumbled on that child at a party, and people were happy. Oh, he's finally accepted the child. Really?
Ọmọ ti bọ̀ wálé, ọmọ ti bọ̀ wálé.
That is something that we feel is worth celebrating. Come on. Your daddy is a sorry case, and there's nothing. As for women, no amount of advice we give. As we speak, there are still some other women warming up to join the queue. You guys keep joining the queue, having children and raising them alone. Since a lot of you have got brains, but you've decided not to use them. So we can't advise you. Thank you so much, sis.
Thank you so much, sis. Thank you. Thank you. Next person.
Atarodo. Our English, our English.
Hi, Atarodo. How are you?
Good evening, Sister Ajoke. You're looking marvelous as
Thank you, as usual. You know I'm a fine girl. I am Ayinde's daughter.
Ah, you are too fine. Kí ló dé?
Okay,
Ah, you are my aspiration and inspiration.
Owó Àyìndé ń yọ lára mi, daddy tèmi ń tọ́jú mi.
Ah, I love that for you. I love that for you. Yes. So, like everybody's saying, you've said a lot as per what's going on with your dad. Ẹ ti sọ gbogbo ẹ̀. So, and I'm going to be just like Sisi Ruth. I'm going to talk to the women by using my own experience. So, èmi lọ sí HBCU, Historically Black College in America, and it's one of those colleges where a lot, as far as somebody was calling me, a lot of famous people came out of my university. So they usually come back for homecoming, and all these women are always fawning over them and this and that. And some of them even ended up getting pregnant for them. But I've always seen it as like chicken brain behavior. Because why would you get pregnant for somebody who doesn't wear protection? Gbogbo okó none is not good oko. If somebody is choking everything, aren't you even scared of disease that you are just going to let him choke you with without condom? Like, that one is already for me like so disgusting. So when those celebrities will now come and talk to me, I didn't see them as anything worth fawning over. I just saw these public toilets that was trying to speak to me because I'm like, you sleep with women without protection. I don't know where you've been. I don't know where you've gone to, you know? And when you talk to them, and when you talk to some of the women that has given birth to them, even with all that money, some of them are not taking care of those kids. So what's so provocative or so awesome about this person? Nothing. I don't. People need to stop having glitter in their eye and look at the matter with clear eyes instead of rose-colored glasses. You have to look at it from the point of, if he's sleeping with me without a, if he's willing to sleep with me without a condom, that means he's sleeping with everybody without a condom, and you are fine with that. You are putting your life in danger. And then if he's willing to sleep with you without a condom, that means the probability of pregnancy is high. So that means that how many wild oats has he sown out there? And yours is about to join a throng and a horde of children. Shouldn't the child be special to the dad? Didn't you want to give birth to a child that the father will love and take care of and see wonder in the baby? But no, because part of the bird behavior I even saw in my university and later on in life is because that child is a bargaining tool for you. You were looking for a visa straight to this man's bank account. That child was going to link you to fame and fortune. So when that doesn't happen, Ah, Sister Joke, you should see the amount of wickedness they visit upon these children and negligence.
Kó ṣàánú fún wa.
Ta leléyìí?
Because that child is not fulfilling the role it was born for. So some of these women deliberately seek out these men because that's their bargaining chip. That's the rising star that they want to hook their wagon to. And if he has a silver mouth, a honeyed tongue, and he's convincing you to lay with him without a condom, then you yourself, you should get some common sense. You are not naive. You are not stupid. How stupid can you be to believe that this?
Please help us to power tap. They are always giving me restriction that the life is so dormant. Please.
Okay, I'm power tapping.
No, not you, not you. Every other person watching.
No, I'm doing it too. So how naive can you be to believe that this basketball star, this football star, this actor, or this singer, you are going to be the only one? Come on now. Their fame and fortune already gives them an ego to make them believe that they can do whatever they want. So you are just one of very many. I even know some people, Star Jokes, that they don't even remember the amount of women that they have slept with.
Imagine.
Like they can't even remember that I slept with this woman, and when she brings a kid, he genuinely doesn't know who you are. You have to start reminding him who you are, where you guys did it, and this was the result. To me, that's just disgusting behavior. And then the final thing I want to say is guard your womb. Kò ń ṣe gbogbo èèyàn lẹ máa bímọ fún. Guard your womb o. Your womb is one of your most precious items that you can have as a woman. Do not make a useless man, a mediocre man, a below average man, a useless man, a father. Stop it.
Ọtún ìyá alájẹ lè mi.
Stop it. Tí wọ́n ṣépè fún gbogbo yín ni. All of you that will be running to these men to give them babies, and then you are now surprised that he's useless.
Ẹ má bà
Are you okay? It followed the pattern it was supposed to go. Guard your womb. Your most precious item is your womb. The partner you meet and make children with in this world can literally determine the trajectory of your life. It will either elevate you or derail you.
Thank you.
Guard your womb.
Thank you. Thank you, sis.
Sọ́tọ̀.
Thank you, sis. Next. Mommy, Auntie Ashabi, Auntie Ashabi, Mr. Oluwere Nisu, Auntie Ashabi. Auntie Ashabi. Is Auntie there?
In everybody.
Good evening, ma. Good evening, ma.
It is well. Well, a lot of people have spoken my mind out. So at this junction, I don't think we need to be blaming this man. Not only him. We don't have to be blaming all these men. It's we women that we should sit down and just think about these children.
God bless you, ma.
These children, when you are sleeping with a man with a man, with a street man, Street man that cannot even count all his seed,
Alájà ká. Ẹ má bínú, Mr. Oluwere.
That cannot count all his seed, and you cannot prevent yourself. Even after sleeping with him, if okay, you went to him to go and do pedicure for him, Did he rape you?
Hey. Àbí o, ṣáyìndé báyìí, ó force ẹni.
It was a compromise because, as you said, you got pregnant for him once. You terminated it because you thought he was going to die while you went for the surgery. And he came back again. And you have to put yourself on the bed for him again to sleep with him. And you'll be hearing about this man for decades and decades of
Good evening. Ẹ káalẹ́ sà, bàbá ìyàwó mi.
He always treats women, the way he always abandon his kids and their mom, their mothers will be the one that will take care of those children, right? And you still have to go and get pregnant for him. After
Experience làwọn fi ń bẹ̀rẹ̀ sọ̀rọ̀ yìí. Wọ́n ní tẹ bá ti dóko, experience làwọn mummy bá yín sọ̀rọ̀ yìí, gbogbo ẹ̀ tẹ bá ti lọ dóko, wọ́n ní kẹ́ fi lemon sómi kẹ́.
Mummy, ẹni mummy Àṣàbí, ẹni ká mú lẹ́mẹ̀ẹ́jẹ̀ bèrè látọ̀rẹ́ mi máa ń ṣe ṣe. It's just simple thing for you. The man that don't even know, he cannot even count all the children he has. And look at that little girl.
Very beautiful girl, very fluent, eloquent.
Ọmọ yẹn jọ Wàsíù, ó jọ, ó tún fi skin jọ, everything ló fi jọ. And then you turn all these children to nuisance on social media, and they will be coming to social media. "Mama, my father is a millionaire, my father is a millionaire. I am singing." Everybody knows that this man doesn't need a damn
Ẹ má stop anybody tí o bá ń sọ̀rọ̀ lọ́wọ́. Ẹ má, you just came in me like ẹ má má disturb àwọn nǹkan bá ń sọ̀rọ̀.
So he has this strong gene. But kí lẹ ló ń gbéra yín lẹ̀? Ẹ bá dẹ̀ fẹ́ gbéra yín lẹ̀, wọ́n lè mọ̀ wípé ó bá yín sùn. Then you prevent yourself. You don't need to tell a man to prevent himself. You yourself have to prevent yourself. Irú rubbish àti rẹ́ni tó lóyún fún tó gbé sílé, tó jẹ́ pé oyún tó ti ga tí gbogbo ayé ti mọ̀, tó ní kó lọ ṣẹ̀dá. Tó jẹ́ pé náà ló ní ìyẹn dẹ̀ máa lọ́mọ láyé after so many decades.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, àwọn artist ló ń sọ̀rọ̀ yìí o, bẹ́ẹ̀ ni o.
Sorry, I'm a legend. I'm not just an actor. I'm a legend.
You see?
So, but having said that, kí ló máa ń ṣe ẹ̀yin obìnrin Nàìjíríà yìí náà? Kíní kan ló lọ rà lọ́jà, ọmọ ẹran ló dé gbà ìgbé kọ́lọ́ ló lọ ṣe.
Ni wọ́n olè.
Ṣé wọ́n fún ẹ lọ́ṣọ lọ́rùn mi tó bá tiẹ̀ sọ pé wá wá, tó bá ti dànù tó lóò ṣe tó sáré bọ́ta kọ́, ṣebí bẹ́ẹ̀ ló ní lọ mọ́. Ẹ tiẹ̀ ṣe ní dignity fúnra yín. Tẹ bá dẹ̀ fẹ́ ṣe, tẹ fẹ́ ṣe one night stand pẹ̀lú wọn, ẹ prevent ara yín. Obìnrin tó bá fẹ́ lóyún ni, obìnrin tó bá fẹ́ lóyún fúnra àwọn ilé ẹ mọ̀ọ́mọ̀ ẹ fẹ́ lóyún fún wọn. Ẹ mọ̀ọ́mọ̀ ẹ fẹ́ lóyún fún wọn ni. Ẹ dẹ̀ ní fún wọn tán. Àwọn tó tiẹ̀ sọ pé kí ìyá wọn lóyún tó fẹ́ wọn lójú méjèèjì, wọ́n fúnra ara wọn tọ́jú ọmọ wọn. Ká tó wá sọ èyí tí ó tó kàn bá sùn tó lò kó kàn ti bá yín sùn tó ti jẹ lọ́tò tẹ lọ́tọ́yún. Ẹ wá sọ pé forúkọ ọmọ ránṣẹ́, á forúkọ ọmọ ránṣẹ́ náà. Ìyẹn sọ pé kó bẹ́ẹ̀ tọ́mọ mi, ṣé wá bẹ́ẹ̀ tọ́mọ náà láti jọ? Torí yín bá pé ṣó bẹ́ẹ̀ tọ́mọ, ẹ wá ń sọ ayé àwọn ọmọ ọlọ́mọ dìdàkudà lórí social media. Orí social media lọ́mọ ṣẹ̀ṣẹ̀ ti wá coming on social media, begging people, begging her dad to accept her. Is that not insane? Is that not insane? And it's going to be that stigma on that girl for life. For life tó máa jẹ́ stigma fún. Tí Bísọ́lá, òun ló ní kí Bísọ́lá foyún sílẹ̀. Daddy ẹ̀ yìí sọ ní etí mi tí mo wá jókòó padà bọ̀ yìí. Òun ló ní kó foyún sílẹ̀.
Ẹ sọ bẹ́ẹ̀.
Àti òdòdó rí. Òun dẹ̀ ló gbà fúnra ara wọn lọ sọ wípé àwọn làwọn ní káwọn àwọn aláàfáà àwọn kọ́ lọ sọmọ yẹn lórúkọ. Àwọn làwọn ní kọ́ lọ sọmọ lórúkọ.
Pẹ̀lú ẹ̀, wọ́n tún ṣe é fún wọn, tọ́jú ẹ̀.
Òun ló ní kó fi sílẹ̀. That is it. But a lot of Ọlọ́run tí èèyàn bá kọ̀ gbogbo àwọn obìnrin tó ń bímọ fúnra àwọn èèyàn báyìí kọ́ ló wọn bá kàn ṣàánú rẹ̀. It's just orí ó ní yín ní òpè o, torí ẹ̀yin lè fi àwọn ọmọ ọlọ́mọ jìyà o. Ẹ̀yin lè fẹ́ ọmọ ọlọ́mọ ṣé àrọ́ra máa tọ́jú ọmọ ẹ̀ kó gbà wípé ọmọ òkú ayé ni. Kó dẹ̀ tọ́jú ọmọ ẹ̀. Tó bá yá, ọmọ á bọ̀ wálé. Tó bá yá, ẹ̀gbọ́n ẹ̀ kan ló ń ṣe show yìí. Òun náà ṣẹ̀ṣẹ̀ bọ̀ wálé ní after tó pé 50 years ló ṣẹ̀ṣẹ̀ bọ̀ wálé.
Wọ́n tiẹ̀ tí gbà mí, wọ́n tí gbà mí.
Ló ṣẹ̀ṣẹ̀ bọ̀ wálé. Tó bá dẹ̀ máa inbox Àjọkẹ́ ọmọ yìí, ẹ̀gbọ́n ẹ̀ ní àkọ́bí bàbá ẹ̀, inbox ẹ̀, òun lè adopt ẹ̀ kó máa sọ bàbá ẹ̀. Á dẹ̀ mọ bó ṣe máa mú ẹ lọ. Ọmọ yalé wá ni wọ́n máa jẹ́ ti àìrọ́mọ bọ̀ wálé. Ọmọ yalé wá. So Ọlọ́run á tọ́jú ẹ o.
Ẹ ṣé gan.
Your mom that put you into this mess and your
No, she will forgive her mom. It was awkward. No.
She brought you to come and face this shame and pain because this is shameful. Àwọn obìnrin kan dẹ̀ ṣì wà tó sì desperate láti bímọ fúnrú àwọn ọkùnrin báyìí. Tó sì desperate láti fẹ́ràn àwọn ọkùnrin báyìí. Ẹni tó fẹ́rù máyì tí ò bímọ fún, kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ̀. Kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ̀.
Mr. Ẹgbẹ́dìyẹ, bàbá bàbá ìyàwó kí báyìí sọ̀rọ̀.
Because àwọn ọmọ tó máa jìyà yẹn ló pọ̀ jù. Olúwa fogún sílẹ̀ tó máa kú, tó bá fayé lẹ̀ fọmọ tó bá yá. Lọ́jọ́ tó bá kú, tó bá pé dúkìá ẹ̀ bó ti lè pọ̀ tó, kò lè kárí wọn. Ìkùnsínú á wà síbẹ̀, wọ́n á wá máa para wọn. Bàbá mi tán ẹ̀, kò lè tán èmi. Wọ́n á wá para wọn látòrí 20, wọ́n á para wọn kù méjì. Wọ́n á máa gbéra wọn odindi Chief Justice of Federation. Àwọn ọmọ ẹ̀ táwọn náà tún jẹ́ SAN, wọ́n SAN tó jẹ́ doctor.
Wọ́n yìí ń jà lọ́lá.
Wọ́n gbéra wọn lọ́kọ̀ tún torí ogún náà. Ká tó wá sọ ẹ̀yin tẹ́ ẹ̀ kàwé tẹ́ ẹ̀ ṣe kìíní. God bless you, good people.
Thank you, ma.
So lọ.
Thank you so much, ma.
Ẹ ṣe máa yá kú ní.
No, Olúwẹ̀rí ló kù o. Mr. Olúwẹ̀rí ti wà ń bí látẹ̀kọ́ ló kù sọ.
Olúwẹ̀rí kọ́ ẹ tó kàn ní fólúwẹ̀rí.
Ok, ẹ̀yin dẹ̀ mọ̀.
Èmi ti mọ àǹtí àyànfẹ́, èmi náà bá sọ̀rọ̀ wọ́n jẹ́ ṣe nìyẹn. Àǹtí Àjọkẹ́, ẹ̀ka lẹ́.
Ẹ káalẹ́ sà, ẹ káalẹ́ sà, ẹ sà.
Ẹ ti rí sí tá a bá tètè mute, ẹ máa sọ pé bí à ń dógò lọ́wọ́ òde ni daddy yín dó everybody.
Ah!
Ó fẹ́ dó wọn pa nígboro.
Ha!
Ẹ wo nǹkan tí màá kàn sọ bẹ́ẹ̀ ni pé ṣé daddy yín o, èmi ò tiẹ̀ wá rí ní blame rẹ̀ tí ò jẹ́ àwọn obìnrin tó máa ń tẹ̀.
Adegushi request.
Like and wọ́n wò pé they can use pregnancy to tie him down. Bàbá gan sá lórí. Kò rán ẹ, kò rán yàrá ìyá ẹ. Ọmọlọ́mọ tó bá ti ṣe nǹkan tó máa ṣe tán, ó ti gbọ́ra nù. Ó ti tún lọ sí ẹni tó next lórí table.
I'm telling you.
Ẹni pé bàbá náà ní list wọn dání ni. So àwọn obìnrin tó dẹ̀ wà lọ́wọ́ bàbá, òṣòbìnrin ti pọ̀, àtọmọ tó fọ́ yìí, ilé tó pọ́n pọ́n kanlẹ̀ ní àtẹ̀lé tó dúdú, ó ti oríṣiríṣi. Just that the man is not ready to be with one person. And then sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan gbogbo àmú. Like téèyàn gan bá ní trauma in his young age.
Childhood trauma ló ń yọ Aláàjì lẹ́nu. I'm telling you, childhood trauma.
Ó possible tó bá ti tí ìgbà tí ò tí ì ní fame yẹn sì báyìí tó ń gbọ́ obìnrin sọ̀rọ̀, wọ́n máa sọ pé àwọn ò lè fẹ́, kò lówó dání, àwọn òjì bá kà kò lówó dání. Nígbà tó wá lówó dání, ó wá bẹ̀rẹ̀ sí fáyà àwọn ọmọ bó ṣe wù. So that is what he is really doing to me o. Torí èmi náà mi lè dispute yẹn pé kì í ṣe òun ló wà affect yẹn, ó lè pẹ̀lú nǹkan tó wà affect yẹn. So all these ladies know that this person ó ní ìyàwó tó pọ̀, ó dẹ̀ lọ́mọ tó pọ̀, because I don't know how, báwo ni tiẹ̀ ṣe jẹ́ bó ṣe máa divert attention sórí ìwọ nìkan. It's not possible. Èèyàn tó jẹ́ pé ó ti ojú ẹ̀ ti ró, ó ti rọ́ sà, ṣé tiẹ̀ ní àwárí rí? Ṣé ìdí tiẹ̀ wá ní gold wà ń bẹ̀, àbí uranium, àbí lithium? So wọ́n kàn máa ń ṣe kí ní ẹ, like they are doing it thinking that they can use pregnancy to tie the man down. Bàbá ò dẹ̀ rán wọn. So if he have a bad personality to me, ó lè yẹn bàbá ìdí, ó lè ní bad personality, but àwa láìpẹ́ rẹ̀, ó kàn lè ní àwọn ìwà kùrìkùrì lọ́wọ́ ni. So he doesn't need any woman. It's like àwọn ọmọ tó bí gan, àwọn tó jẹ́ pé àwọn tó fẹ́ ní ṣùlọ́kà gan, ìmí gan tó bímọ fún gan, ó ti rí mi gan last gan 10 years, 15 years, láì mọ iye ọdún tó ti rí wọn last.
But on this particular one, wàláì, Wàsíù ò jẹ̀bi lórí ọmọ yìí torí kò mọ̀ pé ó gbọ́ ọmọ kan dání.
Kókó torí àwọn ò sọ pé àwọn fẹ́ kú. Yes. Ẹbí ò tẹ́ sọ pé ó jẹ̀bi.
Kò jẹ̀bi o, Ọlọ́run ọba.
Tẹ́ sọ pé ó jẹ̀bi. Ẹ mọ̀ wá ìyẹn tẹ́lẹ̀ pé ó ṣe máa ń ṣe nìyẹn. So why would you open your pad for him?
Kì í ṣe lónìí.
Ẹ mọ̀ tẹ́lẹ̀ already know him. So bí àìwúlò kìkìkì. Àìrú obìnrin tó dẹ̀ bímọ ìsìnká tó bá lọ́kùnrin tó sì lọ
Má yìí ṣe yín léṣe.
Bá a ṣe ń sọ kò ní fẹ́, kò ní fẹ́. Ṣé ẹ understand bẹ́ẹ̀ yẹn? So and you as a bí àtẹ̀jọ́ ṣe sọ lẹ́ẹ̀kan ni, àwọn ọmọ tó bá bí síta, tó wọ̀ kó bí síta, call them and sort them and in a week. Ṣé ẹ gbọ́ mi?
Network yìí ń lọ.
Ó lè ṣe show márùn-ún bó ṣe wà yẹn. Even mi mo wá wò pé, ah, ibo ni má ní ti máa ń rí energy tó fi ṣe show.
Bẹ́ẹ̀ ni.
Ó lè ṣe show ẹ̀ márùn lọ́sẹ̀ out of 7 days. Is an hustler. Kò lè kì í sùn, kì í rẹ̀.
Ó ń rẹ̀ ẹ́.
Bí ó ṣe kì í sùn tí ò kì í rẹ̀ lórí bẹ́ẹ̀dì.
Ah, ó ń dòfò, Àyìndé ń dòbò, Àyìndé ń dòbò. Daddy mi, olóko ńlá tó bímọ púpọ̀ ara wọn lè ní Àjọkẹ́. I love you, daddy.
And bẹ́ẹ̀ ṣe sọ, is making millions per show, 30, 50 million per show. Owó ètò make per show now. Owó tó bá make gan lọ́sẹ̀ kan gan, ó lè fi like ó lè fi sort gbogbo àwọn mess tó wà nílẹ̀.
Bẹ́ẹ̀ni.
I've seen somebody tó jẹ́ pé bàbá àgbàlagbà ni, ó bímọ, oníyàwó wá tó wá lọ níyàwó yìí ní sèǹtì sọ́nà ní ó lọ fọmọ yìí ní kan báyìí, ó rọmọ yìí nìyẹn, bàbá yẹn bá fẹ́, bàbá yẹn ti kú last 2 months nísìnyí. Bàbá yẹn ó kọ́ ilé, ó wá fi ìyàwó yẹn sí. Ẹ̀jẹ̀ mọ̀ pé ó kọ́ ilé yẹn, ó fi orúkọ ìyàwó yẹn sí that okay o, bí a tó bá kò sí àtàwọn bá jà sí pé àwa la nílé. Ó dẹ̀ kọ́ àwọn bí nǹkan méjì mẹ́ta náà, ó kọ́ fún like that, ó ra àwọn properties kan fún in her name. So kò sí pé time tó kú yìí sí báyìí, kò sí pé wọ́n fẹ́ lọ gba anything lọ́wọ́ ìyàwó. It's not possible, torí bàbá ló rà á fún, orúkọ ìlú dẹ̀ fi rà á. So gbogbo ìwé ẹ̀ ló wà lọ́wọ́ ẹ̀. So all those things, he can even do the same thing. Ilé tí o bá lè ra nǹkan fún àbí tí o bá lè ṣe, you place them síbi tá ti máa ṣoríire, fi ẹsẹ̀ wọn níbi tá ti máa ṣoríire, tó jẹ́ pé even gan tó bá kàn tí ẹ̀kú lọ́la, wọn lè mí sí ẹ̀. O ti fi wọ́n sí ọ̀nà tó jẹ́ pé wọ́n á ti rí tí wọ́n ṣe tí táwọn fi kú. So he must stop all this, what's it called, drama online drama yìí láti ẹ̀ bá dà fún
Àwọn ọmọ yẹn kórìíre wá látọ̀run wọn.
Mr máa já yín bọ̀ o. Kí ló máa ń ṣe Mr. Ṣẹ́gun yìí? Máa fún yín lọ́rùn o.
Àì má fún wa lọ́rùn. So gbogbo wọn la ó yẹ kó ṣe gbogbo àwọn kìíní wọ̀nyí fún kó jẹ́ kí àwọn ariwo online yẹn kó dínkù.
You are here for Ẹ ṣé, sir.
So that is what he should do. So
Thank you, thank you so much.
Mo mẹ́nu dúró náà.
All right, sir, thank you. Ẹ má worry, a máa ṣe family meeting. DNA ló máa yanjú gbogbo ẹ̀. Àǹtí Ṣeun, Àǹtí Ṣeun, ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́ gbogbo lé o.
Yes, ma.
Ẹ wo, ọ̀rọ̀ mi máa yàtọ̀. Àjọkẹ́, mo máa bẹ́ẹ̀ jà.
Okay.
Torí bó ṣe sọ̀rọ̀ sí Wàsíù yẹn, èmi ò like. Honestly, the man is.
Is it okay? Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ògidì lọkùnrin yẹn in the sense pé one, ó sọ fact kan pé ó ṣeé ṣe kó ní childhood trauma ó bá fà.
Yẹ, mo ti sọ yẹn, mo sọ bẹ́ẹ̀ ni.
Mo rà ní pẹ̀lú yẹn psychologically. Having said that, Wàsíù open, ó dẹ̀ honest. Kò pretend o. Kò gbọ́dọ̀ ẹ̀ pásítọ̀ o. Kò gbọ́dọ̀ ẹ̀ wọ́ọ̀lì o. Kò gbọ́dọ̀ ẹ̀ láàfáà o.
Ó ní kó lọ ṣẹ́yún.
Ó ṣe rí ló ṣe ń ṣe. Àwọn obìnrin yìí ni èmi expect kẹ́ kọjú sí, kẹ́ bá sọ̀rọ̀ òtítọ́ ọ̀rọ̀ kẹ́ sọ.
Àǹtí Ṣeun, ó dàpẹ́ ẹ pẹ́ dé, àwọn lèmi kọ́kọ́ bá wí, gbogbo wọn mo fún.
Àǹtí Ṣeun, kílẹ̀ ń sọ yìí? Àǹtí Ṣeun, téèyàn bá kó sí bàbá àǹtí Àjọkẹ́ lọ́wọ́, tí ẹ ti bá màá nìyẹn.
No, ẹ jẹ́ kí ẹ ní sùúrù, ẹ ní sùúrù, àǹtí Lafish, ẹ ní sùúrù.
Ẹni tó bá ní mùtàmùtà lọ́ mùtà.
Bẹ́ẹ̀ ni.
In all honesty, this man is not
Ta ló gbé Gucci bọ́lẹ̀? Ta ló gbé Gucci bọ́lẹ̀? Ẹ yẹ máa sọ̀rọ̀ mọ́.
Illiterate, ó dẹ̀ wúwa bí illiterate, kò hide ara ẹ̀ at all. Let me call a spade a spade. Ó wà disappointed pé even Emmanuela ó lè fẹ́. Àwọn níbi níran Emmanuela tó kàwé. Kí ni ká ti gbọ́ pé irú ẹ̀ yẹn ló lọ dúró sábẹ́ Wàsíù torí kí ni? Wàsíù ò pretend. Ó ṣú ààrẹ, àwọn obìnrin yìí lórí wọn ò pé. Mi ò gbọ́dọ̀ lọ́mọ kó sọ pé èèyàn tó láyé yìí irú Wàsíù ló. Mi ò
Àwọn obìnrin yìí lórí wọn pé wọ́n ní low self esteem, wọn ò mọ value ara wọn. Ó lè wọ bí ojú kòkòrò ló dẹ̀ sún ọ̀pọ̀lọpọ̀ wọn débẹ̀. Ó wà unfortunate pé àwọn ọmọ tó wá bí síbẹ̀ sí yìí, àwọn ọmọ yẹn wọn lẹ́bi, because ọmọ ò lè choose parent ẹ̀, ọmọ ò kì í choose parent láti ibi tó rí dá wọn sí lọ́nà lọ́nà bí wọn sí. Àwọn obìnrin agbára ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn kan sì wà tó sì fẹ́ jẹ iṣẹ́ máa irú wọn, wọ́n sì tò àwọn obìnrin olójú kòkòrò.
I sell the wig priority.
Mi ò rí any blame fún the Wasiu and his time at all, torí wọn pretend. Wọ́n better ọ̀pọ̀lọpọ̀ pastor, wọ́n better ọ̀pọ̀lọpọ̀ àwọn tó pera wọn ní leaders, àwọn holier than thou. Wọ́n jẹ́ pé ìdajì ọmọ ọjọ́ wọ́n ti bá wọn sùn tẹ́lẹ̀ máa fojú èèyàn gidi wò wọ́n. Tàbí bí mo ṣe nínú ọ̀rọ̀ Wasiu, ó ṣù ara ẹ̀ pé ọmọ olórin ni mí, ọmọ alágbe ni mí, ọmọ orí ìrìn ni mí 24/7. Jẹ́ kí n gbé bẹ́ẹ̀ yẹ̀wò, kí n ṣeré ní kí n máa lọ, kò ní kó gbọ́ ọmọ wá.
Ẹ ó tún sọ fún ẹ pé kó lọ ṣẹ́yún.
Láti lé rẹ̀, why will you subject yourself to a one night stand? Kí ló tó máa gbé nílẹ̀ fún? Ẹ̀hún lady atarodo yìí ti sọ̀rọ̀, ǹjẹ́ ti ẹ̀ ronú nípa STD? Irú àwọn yẹn máa bá yín sọ, apart from pé ẹ̀ tiẹ̀ sí level kan náà. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wa. Àtọ́tọ́ wá sọ pé ó ṣe ti Manuela rárá ń ta ẹ́. Ọlọ́run ló mú Manuela. Manuela tara ẹ̀ lọ́pọ̀ ni. Ó tara ẹ̀ lọ́pọ̀ fún Wàsíù. Let's call it Manuela wọ́n ní architect. Ó wà lẹ́yìn ọ̀fẹ́, ó jọ máa lágbe.
Ah, tí daddy mi lè sọ.
Láti ẹni school cert ní school cert, credit mélòó ló ní school cert tó fẹ́ graduate? Ẹ jẹ́ sọ̀rọ̀ síbi sọ̀rọ̀ wa. Àbúrò mi ni Manuela jẹ́, ọdún wa disappointed in her. But thank God pé ó tètè ó lu ọgbọ́n orí ẹ̀, ó fi education tètè yọ jí àlẹ́sẹ̀ Wàsíù, kò jẹ́ kó ṣe fún òun ló tètè yá ṣe.
Àyìndé ṣe kinní yẹn fún wọn, ṣe kinní yẹn fún wọn.
Education lẹ́rìí yẹn. So èmi ò ní Wàsíù ẹ kí ẹ ṣe kò wá máa pààrọ̀ wà pé ẹ kó lọ ṣe kíní kan, ó ti wà látẹ̀tì kan ṣe bó ṣe máa rí nìyẹn. Wàsíù pé ẹ ṣe lè ṣe kíní kan fáwọn kan. Àwọn bàbá ẹ̀ tó tẹ̀ jẹ́ chartered accountant lọ́nà ọ̀run lẹ́nu, àwọn daddy MKO. Kí náà ṣe? Mi divorce náà ṣe, wọ́n kọ̀kọ́ sínú ìwé ẹni ọmọ ẹ ṣe DNA kẹ́ tó pín anything.
Bẹ́ẹ̀ni, bóyá daddy mi náà ti ṣe will sílẹ̀, wọ́n ti kọ́ bẹ̀.
Wọ́n dẹ̀ gbọ́ ọmọ wá fún wọn gift náà ni. Báńdẹ̀ tó ń ṣe lẹ́yìn tí síbi ikú nìkan gbọ́mọ wá, kí kójú má tiẹ̀ ní obìnrin kó lówó máa sọ èmi ìgbà wo ni mo bẹ́ẹ̀ sùn.
Ai, kábíyèsí Ọlọ́run.
Ẹ máa lọ gbọ́ èdè daddy ọmọ yìí ní ọjọ́ báyìí, ó fẹ́ gba 1 million torí 1 million.
Ló máa ń fún wọn gbà yẹn.
Ìjà Abíọ́lá máa ṣe èmi nígbà wo ni mo bẹ́ẹ̀ sùn. Ó ní ẹ̀yin obìnrin ò pé gbogbo yín tẹ̀tẹ̀ ó ti sọ́tọ̀ náà. This kind of men wọn ò ready láti bọ́ ọmọbìnrin gbé.
Láíláí.
Lifestyle wọn ò bóbìnrin gbé, irú wọn ní nínú mi láyè tó sọ yìí, wọn ò ní bóbìnrin.
Ẹ wo Dino yẹn sí, kéèyàn kan wá lóun lọ fẹ́ Dino, ó force ara ẹ̀ lọ fẹ́ Dino, ayé ń kí ẹ ni.
Ó ti ẹyẹ kó wà láwọn irú wọn kan bẹ́ẹ̀ sùn ìdá ọkàn ọ̀dọ̀ báyìí pé dandan wọn fòkó ṣe yín ní ẹ̀ lè ṣe tẹ má lóko.
Ẹ wo bí Dino ṣe love àwọn ọmọ ẹ, ẹ bó ṣe love àwọn ọmọ ẹ yẹn, ó lè kú nítorí àwọn ọmọ tíyàwó ẹ̀ bí fún.
Wà bẹ́ẹ̀ wà.
Àwọn ọmọ tíyàwó ilé ẹ̀ bí fún ni o. Ẹ wò ó tí actress bí fún, ṣe rí pẹ̀lú ẹ̀rí pẹ̀lú bó ṣe gbà á later, ó gbà á later o, but imagine.
Bàbá mi ò ní kọ́bọ̀ òun tó fi lè wọ̀ òun ṣùgbọ́n ṣe lè máa rò pé ìyá ọmọ
Ẹ máa force ara yín sí ọkùnrin lọ́rùn, God forbid.
God bless you. Kí ló ní tẹ̀ fọ́ ara yín? Ọkùnrin pọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ̀yin obìnrin ní kẹ́ẹ̀dìde. Kẹ́tù kí ládẹ̀ gbé tàgbé tó bá yẹ pé bóyá òun wọ́ ọmọ ni olóṣù ẹ̀ níbẹ̀, oríṣiríṣi nǹkan ló jẹ́ kó yí ọ tó máa gbọ́ sórí obìnrin yìí. Ẹlòmíì á sọ pé òun wọ́ ọmọ, ẹlòmíì á máa ní reason of okay. Ṣọ́mọ tó pọ̀ jù láti dá tọ́ fún obìnrin? Let's be realistic. Ẹ lọ wáṣẹ́kúṣẹ́, ẹ yé kéde òṣì kiri. Bàbá olówó ẹni tí Yorùbá sí láyé tó bá ti kúṣẹ́ ìlú tó wọ̀ ni. What are we talking about? Ẹ tó ṣe pẹ́tà ìṣe pé ẹ fẹ́ wá máa blackmail wọn lórí social media. Ó lè wọ bí a ló ń bá yín jà. Ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ obìnrin yẹn. Ẹ lè wá fẹ́ẹ̀mù tipátipá mọ́lẹ́bí náà fẹ́ lówó mo wà bẹ́ẹ̀ orí yóò pè. Ẹ lọ bá ṣe ṣe. Mi ò ní fault fún Wàsíù o because ayé ẹgbẹ́ abáròjọ́ lẹ́yìn dọ́là òní ìtúnṣì máa jáde lọ́tún. Kò dẹ̀ wọ́n gbá obìnrin mi.
Jọ̀ọ́, please help me to power tap and buy gift na adé rojọ́ títí títí ẹ láwùn. Ẹ wò, Wàsíù ló ń ṣe free, ló ń ṣiṣẹ́, ó ń ṣiṣẹ́ lọ ni, ó wà lẹ́nu iṣẹ́, ó ń kọrin. Ìwọ wá ń sunkún ẹ̀rọ lẹ́yìn àbí ó wá gbọ́ ọmọ ìwọ ọmọ ẹ̀ náà ń sóyìnbó. Look, I love children and I am an advocate for children, but please don't, you are exposing that child to bully. That's the truth, because kò sí kankan gbogbo ètò ṣe all these ones, the crying out, you anyway, you just need donation because Wàsíù wọ́n ti gé létí lọ bóyá ìwà yẹn Àṣàkẹ́ ni.
Èmi náà ní ọmọ tèmi tọ́ ni kó kàkùn lọ́dọ̀ ọmọ ẹ̀ tó bàbá ìfọ́s kò sí donation kankan mọ́. Ó lè lóbìnrin tó bá tó ní social media tó bá ń béèrè donation tó òkè lápá, tó òkè lẹ́sẹ̀, tó ṣàìsàn.
Ọmọ tí ń sọ pé my daddy is a trillionaire, owó wọ́n ti kó sí ẹ lórí tó wà ní.
Ó lè ní wọ́n, ó lè ọlọ́ṣà.
Ọ̀rọ̀ ẹ̀ mà ẹ ṣe jàre àǹtí Àṣàbí, gbogbo yẹ fún mi gift náà. Ah, ah, ẹ bá yín bẹ̀bẹ̀ fún gift tí bàbá mi lówó. My father is a trillionaire o. My father is a trillionaire. You people should not give me gift. Àyìndé, look at wọ́n fìyà jọ ọmọ ẹ̀, wọ́n ò fún mi gift. My father is a trillionaire.
Ara ìgbéraga tí bàbá yẹn.
Ara ìgbéraga nìyẹn, ìgbéra ṣíkì. Thank you, gifters. Thank you. Tani?
Ṣẹ́gun ni unmute àbójì dọ́gì lọ́wọ́ ni.
Ṣẹ́rí sí àtẹ̀kọ́lẹ̀ tó ti ń kó sáwọn èèyàn lẹ́nu.
Bàbá àti Àjọkẹ́ yẹ kó take her responsibility, èmi take her responsibility. Tó dẹ̀ lówó gan náà dẹ̀kẹ́ pé yẹ kó máa take her responsibility. Ẹ̀ tó wà tí mo bèrè bá sọ yẹ kó tèmi bí lè wẹ́rẹ́ yẹ kó take her responsibility ẹ̀ kó tán. Ẹ̀ kó máa jẹ́ pé kéyàwó yẹn ṣe máa mẹ́ẹ̀sì bó ṣe bó bọ́lọ̀ ń ṣe kẹ́ tó. Bó ṣe yẹ kó take her responsibility àti Àjọkẹ́. Ìyá tí wàá ṣe kí màmá àti Àjọkẹ́ ló take care àti Àjọkẹ́, ó yà kó wọ bàbá àtàbàdàn sí i.
Ṣé mo rán yín kẹ́ wá bú mi ń bìbà ilé mi ni?
Àdé gbogbo àwọn ọmọ tó wá lè jáde látàrí bó ṣe wà yẹn kì í ṣọmọ Nàìjíríà mi mọ̀ ó dé bí ó ti ẹ̀ka rí Bọ́lá Bàṣẹ àwọn àlẹ́gbẹ̀ẹ́.
Bọ́lájí mi bàzí àmì bàzí àmì yé ọkọ̀ àbùkì mi àbùkì mi yín ó yá, wọ́n ń pè ẹ́.
Bí wàá sọ ìdí òkà ìdí ò understand abroad. Gbogbo ọmọ tó bá jáde látàrí Canadian citizen ni ọmọ yẹn bóyá kó máa jẹyà Canadian citizen lọ́mọ yẹn.
Ó ti UK citizen tún ni wọ́n. Bàbá mi ní wọ́n ní citizenship bíbá yìí náà.
Citizen lọ́mọ yẹn. Wọ́n pé wọ́n lọ gba pálí fún gbogbo ọmọ tó bí sí Nàìjíríà pátápátá.
Èdùmàrè lọ́ba, my daddy is people are abusing my father.
Natural born ni.
They are abusing my
Gba pálí fún wọn pé fún ìyàwó fún wọn gan nìyẹn. Ó pè wọn ju gbogbo wọn 10 million lọ. Yeah. Fún wọn ní pálí wọn, gba pálí fún wọn, gba natural born in abroad certificate fún wọn, ó tán. Yeah. Fún wọn lé àwọn yẹn wọn á mọ̀ bí wọ́n ṣe wọ́n á take care life wọn, ó kàn fi àjẹ wọn, ó kàn fi wọn kàn fi àjẹ. Yeah.
Kò fi àjẹmú.
Mi ò blame àwọn obìnrin yẹn o, because kò sóbìnrin tó fẹ́ lọ fábùṣe mo ṣe sọ ní gbangba. Obìnrin bá fẹ́ fẹ́ anybody àwọn future láti fọkùnrin. Obìnrin tó fẹ́ fábùṣe, má jẹ́ ká tanra wa. Ṣé mo kì í mo bí mo obìnrin sì ṣé àbùṣe ló máa mú wá sílé fún mi? Òye ó ti wà culture wa, ó ti wà ní mentality wa ní Nàìjíríà náà. Yeah. Ó wá sí ẹ̀ máa ẹ̀yin náà ẹ̀wọ̀ obìnrin o, ẹ̀wọ̀ ẹ̀ love ẹ̀ natural. Ah, ẹ wo future mọ́ náà. Ibi àti máa bí mo fílẹ̀, bí báyìí bá bí mo fílẹ̀, bí báyìí bá bí mo fílẹ̀ kan báyìí náà mo máa pèlè láìpẹ́. Àti Àjọkẹ́, mo ní àǹtí kan, ó lè gbé ọ̀bẹ mo sọ́rí òtún kù sí. Àti dúpẹ́ ọlọ́fọ̀ọ́nù kẹ́. Director of nursing ní.
Story, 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 once upon a time.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Àwọn àǹtí mi kan lérí ní Ìbàdàn, wọ́n wá sí Amẹ́ríkà, wọ́n ní kí n jájọ dọ́dọ̀ wọn, àwọn àjọ nílẹ̀. Wọ́n máa ń sọ láì fún gbà kékeré tí wọ́n ṣe sí Nàìjíríà kọ́kọ́ gbẹ́.
Adégúnṣe request.
Ẹ wá mọ nǹkan tó wá ṣẹlẹ̀. Ẹ wo, ẹ máa wo future o. Àǹtí Dúpẹ́ sọ wípé Amẹ́ríkà ló láì ló fẹ́ lọ. Bọ̀ ẹni tó ń nífẹ̀ẹ́, mo sì máa ń sọ, ó ní London ló wà. Ó lóun dẹ̀ nífẹ̀ẹ́, ó dẹ̀ love ẹ̀, ó ní kò mọ̀ ọ̀rọ̀ tó sọ yìí, ó ti borí 30 something years ago. Ó ní kò mọ̀ like London, ó ní Yankee yẹn ló fẹ́ lọ. Ó ní torí ẹ̀ ló ṣe fẹ́ máa yẹn, ó lóun dẹ̀ tí wọ́n kó máa kọ́ lẹ̀. Bóyá yẹn náà dẹ̀ ti mọ̀, yẹn sáré gbọ́.
Ó so ó fẹ́ nítorí ìwé.
Ìyẹn náà ti mọ̀, ìyẹn náà sáré gba ọmọ ẹ̀kọ́ tó gbé wọn lọ́wọ́, ọmọ mẹ́ta ló bí fún un. Yeah, at the end of the day, cancer ló pàǹtí.
Mo máa wọ time start to 3 minutes lórí o, mo ti wà timer.
Ẹ ti gẹ̀ẹ́tì ẹ̀, cancer ló pàǹtí ló bẹ̀. Ṣé ẹ mọ̀ pé kí láti dúpẹ́ náà wò, future ló wò. Wípé ìyẹn kí ló fẹ́ bí ọmọ òun sí, àmọ́ Amẹ́ríkà ló fẹ́ jẹ́, wọ́n fẹ́ jẹ́ wọ́n jẹ́ British bíi tàti dúpẹ́, ah, bíi tàti Àjọkẹ́.
All right, ẹ ti sọ̀rọ̀ tán, ẹ ṣé. All right, ẹ ṣé sir. Next person, ṣé Mr. Man?
Abi, Abi.
Okay, Abi.
Okay, Mr. Man, go ahead. Abi.
Hello, go on. Ẹ kálẹ́, ẹ kálẹ́.
Very, most of African women are being raised as a slave.
Ah, sorry ma, let kí màá ní ẹ sọ̀rọ̀ tán, tó bá sọ̀rọ̀ kẹ́ ẹ wá sọ̀rọ̀.
Most of African women are being raised as a slave. And most of African men are being raised as a bully. Wọ́n máa ṣe kọ́ believe pé àwọn wà in the position of kò sí nǹkan táwọn ò lè ṣe fóbìnrin. Nǹkan tó bá wọn làwọn lè ṣe fóbìnrin. Then trauma máa ń affect àwọn African men. The way tó fi raise most of African men, they raise them with trauma. Like African men, wọn mọ bó ṣe ń love, wọn mọ bí wọ́n ṣe ń tọ́jú ọmọ. Most of the parents tó ń ṣe gbogbo wọn náà o, few of the parents, ẹ má lè fi lo most of the parents. Wọ́n ṣe máa ń raise àwọn ọmọ ọkùnrin, wọ́n máa ń raise wọn ní raise pé bó bá ṣe wọ́n ló ṣe lo life ẹ̀. Wọ́n ò raise wọn pé èèyàn máa ń tọ́jú ọmọ. Let me cite an example. Ìyá tó bí ọmọ ọkùnrin tó jẹ́ pé by the time tọmọ yẹn máa fi pé bíi 10 years, wọ́n ti fi first husband tó fẹ́ lẹ̀, ó ti lọ. So that moment, ọmọ yẹn struggle pẹ̀lú life, pẹ̀lú àwọn family bàbá ẹ̀, pẹ̀lú àwọn family bí ẹ̀gbọ́n yẹ àbí aláyẹ ẹ̀, ó ń struggle life pẹ̀lú wọn. Kò sí ìyá tó fẹ́ dúró láti tọ́jú ẹ̀, kò sí bàbá tó fẹ́ lọ sáré lọ bá. Ṣé mo pé tí ọmọ yẹn bá máa fi dàgbà, tóun náà bá máa fi dàgbà ní ẹni tó máa fẹ́yàwó sílé, àwọn àdùnkíá life kan máa wà tó máa
100%, 100%. Mo ṣe máa ń sọ pé childhood trauma máa ń yọ ọkùnrin mi lẹ́nu, kò yọ lẹ́nu.
No, most of kọ́tẹ́mi kọ́ study nínú àwọn most of African men, trauma máa ń disturb wọn gan-an because wọ́n ṣe raise wọn yìí máa ń dàgbà wọn, most of them in all rough life yẹn ni. Kò sí love lọ́dọ̀ ìyá, kò sí love lọ́dọ̀ bàbá. Ìmí nǹkan ọmọ yẹn kò tí ì dàgbà tó ti lọ ń sun ní àwọn ọ̀rẹ́ ẹ̀ pẹ́pẹ́ ìyá yẹn ò dẹ̀ ní kí ẹ̀ tó lẹ́ pọ́ ọmọ yẹn kó ṣàtìrí ti jẹun ló ṣe máa lọ sùn ní àwọn ọ̀rẹ́ ẹ̀ ló ṣe ń live life ẹ̀. Let me now come to the life of Bọ̀dá Wàsíù. Ṣe rí Bọ̀dá Wàsíù mi lè ṣe rí àwọn obìnrin tó máa ń tìtorí fame láti fẹ́ ọkùnrin, by the time táwọn ọmọ tó ń bí yẹn tó bá máa dàgbà, wọ́n ti máa ń ha dúró yìí property tó fẹ́ acquire lọ́dọ̀ máa yẹn. Àwọn ọmọ yẹn ti máa ń ha dúró kìíní, àwọn ọmọ yẹn wọ́n ti máa ń ṣoríire kó tó di pé àwọn ọmọ yẹn dàgbà láti wá jogún bàbá yẹn. Torí ire wọn yóò kì í jẹ́ kọ́ bí ti ogún bàbá yẹn rò. But ìgbà tí ìyá wọn fẹ́ fẹ́ bàbá yẹn, torí ogún lòun ṣe fẹ́ lọ fẹ́ ẹni tó fẹ́, pé tóun bá tiẹ̀ fẹ́ máa yẹn, kóun ráwọn kankan tó jọ fáwọn ọmọ yẹn. By the time táwọn ọmọ yẹn bá máa fi dàgbà, wọ́n ti ṣe dáadáa nínú ayé yẹn ju ogún tó fi tí ìyá wọn ti torí ẹ̀ lọ fẹ́ bàbá wọn lọ. So most of them, kí ni yóò kí wúlò fún wọn? Wọ́n máa ń end up láti jẹ́ pé trauma tó máa wá rí láti ara wàhálà tí ìyá wọn ti lọ put wọn into, ó máa ń affect wọn lọ́jọ́ iwájú. But ogún lobìnrin máa ń lé lọ sílé pé mo fẹ́ lọ fẹ́ni tó ní fame. Wọn kì í ro títa wọn mọ yẹn. Tẹ bá pé 50 ọmọ jáde ní Nàìjíríà sí, tẹ bá rí nǹkan tó wà nínú brain wọn, àṣàdì pé wọ́n ń wá owó, trauma tó ti rí látọ̀dọ̀ ìyá àti bàbá, wọn ò dẹ̀ tí ì máa rí. Ẹ wá imagine káwọn yẹn náà wá dàgbà, wọ́n wá níyàwó sílé, èyí tó máa lọ́kọ, èyí tó máa níyàwó. Ẹ wá ẹ imagine nǹkan táwọn náà tún máa bí, àwọn nǹkan tó máa bí sára ọmọ, nǹkan táwọn ọmọ yẹn máa ṣe. So we parents, we need to do a lot. Ká fojú wo sí bọ́dá wá sí ò ti dàgbà, ó sì ń lọ tiẹ̀. Owó kọ́ ló need wọ́n sì ájọ àwọn ọmọ ló need.
Bẹ́ẹ̀ni.
Position táwọn wà yẹn, àwọn pè báwọn ti ní gbogbo ẹ̀ tán. Aside gbogbo ní gbogbo ẹ̀ tán, we still need ájọ ọmọ náà tá a bá dàgbà. A sì ní káwọn yẹn máa ṣe pẹ́pẹ́ fúrú. We might not be expecting money from them, but we still need caring látọ̀dọ̀ àwọn ọmọ yìí náà.
Please, I want to off it.
Ọmọ wa ọmọ wa kò bàbá ẹ̀ pé daddy mi, báwo ni ṣe wà ókè, ṣé kò sí.
Please wait behind. I will off it.